Ṣe bó yàtọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lú.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Bẹ́ẹ̀ ni, ètò tí ò láfiwé ni láti iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sáàkúrá lórílẹ̀‐èdè Ghana níbí. A kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo ọ̀tọ̀kùnú ìlú yẹn ni pé àkílé àkágò, àwa kí ẹ̀yin bàbá wa pátápátá, a kí ẹ̀yin màmá wa pátápátá o, a kí gbogbo olóyè pátápátá ní inú ilé yìí. A tún ti dé lọ́jọ́ tòní lónìí, ọjọ́ Jímọ̀. Àwa dúpẹ́ fọlọ́run ọba òkè tó jẹ́ kémi àti ká tó rọ́jọ́ tòní, torí pé ọ̀pọ̀ ló fẹ́ rírọ́ ọjọ́ tòní tí ò sí láyé mọ́, àfihàn wọ́n orí ọ̀fẹ́ Elédùmarè lárígbà. Àwa dúpẹ́ ọba òkè tó jẹ́ káwa ká wà níbí, kẹ́yìn náà kẹ́ máa wò wá, kẹ́ ẹ máa gbọ́ wa kétékété. A tún ti dé lórí ètò yìí, ètò current affairs. Bí mo ṣe wá ń sọ báyìí, mò ń jókòó fún ọ̀gá wa iléeṣẹ́ ènìyàn, ọmọjúmọ́ kan àṣà kan, ọmọjúmọ́ kan èdè kan, ọmọjúmọ́ kan multivitamin kan náà ni Alhaji Quadri Hamzat ni mò ń jókòó fún. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ọ̀rọ̀ pọ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lónìí tí a fẹ́ mú jáde, ṣùgbọ́n kí n tó mọ mọ́rọ̀ náà bọ̀, ẹ má ṣe gbàgbé pé gbogbo ohun tá a bá ti ń gbé kalẹ̀ láti iléeṣẹ́ yìí lórí ètò yìí, mo fẹ́ jẹ́ kí a ní àrídájú wípé àwa tá à ń sọ àtẹ̀yìn tẹ̀ ń pè wá nìkan kọ́ là ń gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fọwọ́ lẹ́rán báyìí ni wọ́n ń gbọ́ látàrí àìmọye àtẹ̀jíṣẹ́ tá a ti ń rí látara bẹ̀ láti fiṣẹ́ jẹ́ wípé Bukky Jesse wọ́n kan sára sí wa pé àkúṣẹ́. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbọ́ gbogbo ohun tá à ń ṣe látàrí pé àwọn ọlọ́pọlọ èèyàn gidi ló ń bẹ lórí ètò yìí, tó yẹ pé gbogbo tá à ń mú jáde ó ní tó ń ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ká ní pé irú ètò yìí ò sí ni lọ́wọ́ tá a wà yìí, àbá tí mo tí ó ti bá ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣùgbọ́n látàrí ohun tá a jọ ń gbé kalẹ̀, tá a jọ ń sọ lórí ètò, ó tún mú ìgbéga wá lórí ọ̀rọ̀ Mohbad tí ò jẹ́ wípé wọ́n ti rẹ ọ̀rọ̀ Mohbad ní àrẹ̀dànù. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wà àti gbogbo ẹni tẹ́ ń dá sí i tí ò sú yín, tí ò rẹ̀ yín ní gbogbo ìgbà. Àwa kì í pé ẹ ṣe lẹ́ẹ̀kan sí ambassador láti South Africa àti rí yín lórí ìlà, ẹ ti ń bẹ lórí ìlà báyìí, ẹ káàbọ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ni wọ́n á máa fi àtẹ̀jíṣẹ́ yín, wọ́n máa fi ránṣẹ́ sí wa tí a ó máa dárúkọ yín. Èmi náà kọ́ ni mo, èmi nìkan kọ́ mò ń bẹ níbi bẹ́ẹ̀ bá ń wojú àwòrán wa. Ẹ̀ tẹ́ ti rí tipẹ́ tẹ́ ti ń béèrè látàrí pé Ọ̀túnba QH Radio, látàrí ìyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́, ẹ ti jẹ́ kí ìyàwó lọ pẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwa dúpẹ́ pé ìyàwó ti dé. Gbogbo ẹ ń bá gbé tò níjẹta, Ọ̀túnba sọ wípé tó bá jẹ́ torí pé àwọn fẹ́ wá dáná náà ṣe mú ìyàwó lọ, ó dá àwọn ò dáná mọ́ o, wípé kíyàwó wà ní ọ̀dọ̀ ọkọ rẹ̀, ẹ kò síjà kò séwu. Àdùfẹ́ Alóyin lóhùn tí ń bẹ lọ́dọ̀ wa báyìí, ẹ̀yẹn ni pé ibi tádùfẹ́ bá fẹ́ gbé wa gbà, bóyá inú ilé náà la fẹ́ wà lọ́jọ́ tòní ni. Ó yá, látọ̀dọ̀ Àdùfẹ́ Alóyin lóhùn.
Ẹ kú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ káàbọ̀ sóhun là ń kérò ọ̀nà o. Ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko.
Ẹ wà kọ́kọ́ kí
Bá a bá ti rẹ́ ni, bá a bá ti rí rẹ ní tọ́jọ́ 2 ní tọ́jọ́ 3, ẹ kú àtìlà ń kíra ẹni.
Ilé láti kọ́kọ́ kíra ká tó lọ
Bàbá mi ò gbogbo lé pátá ní mo kí o, kí n tó máa kí gbogbo lé. Ẹ jẹ́ nǹkan aláṣẹ àtolùdarí iléeṣẹ́ o, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio, CEO, ọ̀gá kò mọṣẹ́ rẹpẹtẹ, ẹni tí gbogbo ayé fẹ́ràn láti máa bá ṣiṣẹ́, ẹni tó wù gbogbo ayé kó máa wà pẹ̀lú, olótìtọ́ lù ó, ṣe bóun lò sì kàlù, olótìtọ́ lù òun láyé òun fẹ́ rí o. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba pé ayé fẹ́ rí wọn, ayé fẹ́ gbọ́ wọn, bó ṣe jọ́ lóòótọ́ tó wọ́n láwọn títí wọn ṣe mọ̀ pé yòó ní wà nílé ayé kò ní burú títí kó má kẹ́ni kan mọ́ ni. Òye ọlọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí tójó lótìtọ́, bílẹ̀ ayé ò ṣe fọ́lóòótọ́ tó Wọ́n láwọn títí wọn tó fẹ́ wọn dénúdénú. Wọ́n láwọn títí wọn tó fẹ́ wọn dọ̀kọ̀ o. Ni mo wọ́n fi kálàṣà tolùdarí bẹ́ẹ̀ ṣe o, ẹ kú fọmọnìyàn ṣe. Bó tilẹ̀ jẹ́ pé mo lọ mo pẹ́ dé, ẹ tún tẹ́wọ́ gbà mí. Ẹ ṣé, mo dúpẹ́. Òkè òkè láyé fọ̀hún, òkè òkè láwọn màlá lágbára Elédùmarè ọba.
Àwọn ò sọ bẹ́ẹ̀ o.
Ẹ ò ní táwọ́ náà, ẹ ò ní tọrọ jẹ bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́lẹ́ ayé tó.
Àmín Ọlọ́run.
Ẹ ò wọ́n ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jọjọ ẹ sí.
Àmín.
Ẹ ò ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jọjọ ẹlẹ́yà lágbára Elédùmarè ọba. Ayé ò wá ní dágìjọ fún yín kọ́ máa kó bòyìn pé ohun tó tọ́ sí èrè.
Àmín.
Ohun ayọ̀, ohun ọlọ́lá máa tọ́ sí yín o.
Àmín.
Ẹ máa lékún owó, ẹ máa lékún ọlá, ẹ máa lékún ọmọ, ẹ máa lékún àìtètèkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Elédùmarè ọba.
Àmín Ọlọ́run.
Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo lé pátápátá o.
Gbogbo ilé ń gbọ́.
Gbogbo mọ̀lẹ́bí pátápátá ni mo kí ẹ sí, ẹ kú fẹ́ mi. Gbogbo bẹ́ẹ̀ tí ń bèrè mi ni mo ń rí lórí ètò, gbogbo bẹ́ẹ̀ tí ń wá mi, gbogbo rẹ̀ ni mo ń rí. Ẹsẹ̀ Ẹlẹ́dùmarè á máa nífẹ̀ẹ́ yín, Ẹlẹ́dùmarè á máa nífẹ̀ẹ́ yín dẹnudẹnu.
Ètò ẹ̀rí gan à ń jíṣẹ́.
Àwògùn àwọn ọmọ yóò níkú lásán Ẹlẹ́dùmarè ọba. Ibi gíga làwọn ọmọ tí inú àmà lọ. Gbogbo lóye pátápátá o, bí mi ò tiẹ̀ sí nílẹ̀ nígbà tẹ́ ẹ̀ ń joyè, àmọ́ mo dé bá yín, mo sì gbọ́ wípé ẹ ti ń joyè. Àtúndúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè pàtúlẹ́kùn ọlá, àtúnlékún nínú ara, nínú ẹ̀mí. Àwọn silent listener, silent watcher, àwọn ọgọ́ tún ti jáde wá o. Tẹ́ bá ń gbọ́, wọ́n ti jáde tán, wọ́n já gbangba nílé iṣẹ́ QH Radio. Gbogbo yín pátápátá la kí, gbogbo yín pátápátá la nífẹ̀ẹ́. Ṣé ẹ wá rí justice for Mohbad eléyìí tá à ń bá lọ yìí, ayọ̀ ọlá la ó fi parí rẹ̀ láṣẹ Elédùmarè ọba.
Àmín.
Ẹnikẹ́ni ò ní dẹni àwátì.
Àmín.
Àsìkò tí justice náà bá dé, tó bá kọlẹ̀ gbọ̀gbọ̀gbọ̀, ẹnikẹ́ni ò ní dẹni àwátì. Àádẹ́jọ́ bẹ̀rẹ̀ ni.
Àmín.
A ò màjọ́ parí justice. Ohun burúkú yìí ò ní fọ̀ sẹ́nikẹ́ni inú wa lágbára Elédùmarè ọba.
Àmín.
Kílẹ̀ tó pọ̀ síkà, ohun rere á ti bàjẹ́. Ìyẹn láyé àtijọ́, ohun rere ò wá ní bàjẹ́ tán. Kílẹ̀ tó pọ̀ síkà, gbogbo àwọn oníṣẹ́ ẹbí àmọ́ òkùnṣèkà èyí tí wọ́n bẹ nídìí ọ̀rọ̀ Mohbad, gbogbo wọn pátápátá lọ́wọ́ Ẹlẹ́dùmarè amú. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pẹ́nikẹ́ni táyé ò lè mú o, ẹni tádájọ́ ayé ò lè mú, ẹni tí èèyàn ò lè mú, Ẹlẹ́dùmarè ọba kan tójú gbogbo ọba wa lọ, ọba tójú gbogbo ọba ayé lọ, ọba tójú gbogbo ọba tí ń fẹnu jọba lọ.
Àmín Ọlọ́run.
Gbogbo wọn lẹlẹ́dùmarè ejù lọ. Ẹlẹ́dùmarè àwa mú wọn láṣẹ Ẹlẹ́dùmarè ọba.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́, grandma, grandma QH Radio. Ẹ ṣé, mo dúpẹ́, màmá mi dáadáa, abiyamọ tòótọ́, abiyamọ bọ̀jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú fọmọ ní ìyànṣẹ́ gbogbo bẹ́ẹ̀ tí ń bèrè mi ni wọ́n ń jíṣẹ́ ọkọ mi. Ẹ ṣé, mo dúpẹ́, Ọ̀túnba QH Radio, mo kẹ́yìn náà. Mo kí yín
Ó dà pé ẹ tún padà lọ lé.
Mo kí yín tẹlẹ́sọ̀ tẹlẹ́sọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kí n wá délé bàbá mi o, kí n délé ọ̀gá mi, Ìbàdàn Mẹ́sì Àgọ́ ní sẹ́lẹ̀ o.
Ìbẹ̀lẹ̀ lọlé lónìí.
Ìbàdàn Mẹ́sì Àgọ́ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá alágbàlá jayajaya, ìlú Ìbíkúnlé olódògbò kẹrin lójú ogun, ìlú Látọ̀sà, Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bí wọn lọ́mọ. Ìbàdàn májàmájà, Ìbàdàn májàmájà bí ìtajà ẹjọ́ sí o, èyí tó jẹ́ ládùúgbò gbogbo ológun Ìbàdàn ẹ bá ní sọ̀rẹ́ mú ní lọ sójú ogun. Bẹ́ẹ̀ bá tún wá máa gbóhùn mi, ayọ̀ àtàláfíà lẹ́sùn wọn fi padà gbóhùn mi lórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú lé o. Ǹjẹ́ mo bá bí yín pé ta ní kẹ̀wé àdùn sí yín létí? Òdú ni mí, mo pé wọn iṣẹ́ ìmọ̀fọ́lọ́kọ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ wáṣẹ̀ ẹ̀ wọlé tẹ́ ò mọ̀ mi. Àdùfẹ́ Alóyin lòun lèmi jẹ́ o. Àdùfẹ́ Alóyin lòun tí wọ́n wí, Àdùfẹ́ Alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ṣe é.
Ibi tí Alhaji Quadri mẹ́kẹ́ mi fẹ́ gbọ́nù á dàbí pé wọ́n á fi mí ṣe yẹ̀yẹ́ pé àwọn ni Àdùfẹ́ alóhùn, àwọn olóyin lóhùn ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà báyìí, Ajínrere QH Radio, ẹ ti wà lórí ìlà báyìí tí ẹ ti ń gbọ́ wá kétékété. Olórí ọ̀dọ́ QH, ẹ ti wà lórí ìlà tí ẹ ti ń gbọ́ wá báyìí. Jagun QH náà ń bẹ lórí ìlà tí ẹ ti ń gbọ́ wá báyìí. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wọlé náà láàmú dárúkọ yín. Alájà Kudirat from láti Amẹ́ríkà, Alájà Kudirat láti Amẹ́ríkà náà ń bẹ lórí ìlà tí wọ́n ń gbọ́ wá kétékété báyìí. Bẹ́ẹ̀ náà ni Great grandma, great grandma láti UK, àwọn náà ń bẹ ní orí ìlà tí wọ́n ń gbọ́ àbá ká máa gba pa bí yìí, ká máa kí ẹ program manager wa, Alájà Àbíbá, ìpè ẹ káàbọ̀ sí orí ètò ti ọjọ́ tòní yẹn, tí alákọ̀ọ́kọ́ ti ọjọ́ tòní.
Ẹ káàbọ̀ Ẹ káàbọ̀.
Mo sọ ní orí ètò gbà bá ṣe wọlé wípé ẹ má bínú o, kì í ṣe wípé ohun burúkú kan ló ṣẹlẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá a ṣe sọ wípé aláwọn àlejò láti òwúrọ̀ tá a ti bà níbí ni, ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ni wọ́n wá ń bá wa ṣe níbí. Ìyá wa dúpẹ́ pé gbogbo ẹ̀ náà ó ń yọrí sí rere ni, kó mọ̀ bọ̀ dàbí pé ẹ à ń tẹ ojú ọmọlẹ̀ àbí ó dàbí pé a ò rí tí wọ́n rò la ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ńgbà táwa rí i pé ọjọ́ ti ń lọ, ló wá di pé Alhaji Quadri wọ́n wá fún mi ní àǹfààní pé ẹ kí n lọ máa bẹ̀rẹ̀ ètò lọ. Ìyẹn ni pé káwọn máa fi yòókù ká máa fi dá wọn tán bẹ ní ọ́fíìsì kejì lọ́hùn, ká máa fi dá wọn lóhùn. Ìyẹn ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ètò ti ọjọ́ tòní. Mo ti sọ níbẹ̀rẹ̀ ètò wípé ohun tí àjọ máa mú jáde lọ́jọ́ tòní, ohun tí ò lé ní, ṣùgbọ́n ohun tó pọ̀ ni. Mo sọ níbẹ̀rẹ̀ ètò wípé gbogbo tá à ń ṣe lórí afẹ́fẹ́ yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Justice for Mohbad, wípé ẹ má jẹ́ ká tanra wa o. Ìyẹn ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbọ́ ètò wa, àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń jókòó lórí rédíò láti gbọ́ gbogbo ohun tí a máa ń jùmọ̀ pọ̀ tá a jọ máa ń sọ. Ìyẹn ni pé inú wọn máa ń dùn látàrí àwọn tí wọ́n ń bẹ látòrí ètò QH Radio, pàápàá jùlọ gbogbo QH family tá a ní pẹ̀lú ọ̀rọ̀ igbọ́n, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ òye àti ìgbékalẹ̀ ọ̀rọ̀ tí ẹ̀yin tẹ́ máa ń pè wọlé tí ẹ máa fi ń sọ ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ tí a fẹ́ mú jáde lọ́jọ́ tòní, ẹ má jẹ́ ká parọ́ tara wọn jẹ́. Yẹn ni pé àwọn agbófinró gan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń gbọ́ ètò látàrí àtẹ̀jíṣẹ́ tí wọ́n ti fi máa ń ránṣẹ́ sí iléeṣẹ́ wa níbí yìí. Àdẹ̀dúpẹ́ wípé ohun gbogbo ń lọ létòlétò ní bó tiẹ̀ jẹ́ pé báwọn tẹ́ ẹ̀ pé wọlé bẹ́ẹ̀ ṣe máa ń sọ wípé ọpẹ́ kan lè máa ń dún fún wọn wípé iléeṣẹ́ yìí kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ohun tá à ń gbé jáde àti ohun tá à ń sọ tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ là ń gbé jáde, pé tó bá jẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà ni, bóyá wọn àti tí iléeṣẹ́ pa ni àbí àwa góòtù káwọn ọlọ́pàá àbáwọn eruku gan sójú ọ̀nà. Ìyẹn ni pé inú fu àyàfu láfi máa ṣètò. Àwa dúpẹ́ lọ́lọ́run pẹ̀lú orílẹ̀-èdè Ghana tá a wà tá a ti ń tàn káàkiri gbogbo àgbáyé. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Yẹn ni pé wọ́n máa jókòó fún Alhaji Quadri Hamzat. Ǹjẹ́ kí la fẹ́ mú jáde lọ́jọ́ tòní? Kí la fẹ́ jọ máa gbé yẹ̀wò? Irú ikú wo gangan ló pa Mohbad? Irú ikú wo ló pa Ìmọ́lẹ̀ Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad? Wùmí àti ìyá Ìmọ́lẹ̀ ni ó jẹ́ ká mọ irú ikú tí ó pa Mohbad. Ẹ máa gbọ́ mi yé o, ẹ máa gbọ́ mi dáadáa. Wùmí àti ìyá Mohbad, ìyẹn ìyá Ìmọ́lẹ̀ Abọ́sẹ̀dé, ni ó jẹ́ ká mọ irú ikú wo ni ó pa Mohbad. Láìpẹ́ láì jìnnà, a máa máa ṣojú òpó sílẹ̀ torí pé èmi àti yín náà lájọ máa gbé yẹ̀wò. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé wípé Wùmí ti fi ìgbà kan jáde rí tó sọ wípé ọ̀bẹ ni wọ́n fi gún Mohbad pa, ní pé bẹ́ẹ̀mi ó bá darí ọ̀rọ̀ tèmi, ọ̀dọ̀ àwọn agbófinró ni wọ́n padà darí ọ̀rọ̀ tèmi sí, látàrí pé wọn ò mú iṣẹ́ wọn bí iṣẹ́, nítorí pé gbogbo ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ìyàwó Mohbad gan àti ẹni tó jẹ́ ìyá Ìmọ́lẹ̀ gan ń sọ, ó ti tọ́ wa sọ́nà irú ikú wo ló pa Mohbad. Ṣùgbọ́n látàrí iṣẹ́ tí wọn ò ṣe, irú ikú wo ló pa Ìmọ́lẹ̀ tí gbogbo wa mọ̀ sí Mohbad? Mo dẹ̀ sọ wípé Wùmí àti ìyá Ìmọ́lẹ̀ ni ó jẹ́ ká mọ̀ irú ikú tó pa Ìmọ́lẹ̀. Ebi ìyá Ìmọ́lẹ̀ ti fìgbà kan sọ fún wa rí pé bàbá Ìmọ́lẹ̀ ló ràn yàn, ìyẹn ló rán Prime Boy láti wá gún Mohbad ní ọ̀bẹ pa. Ó ṣe jẹ́ pé Wùmí àti ìyá Mohbad, ọ̀rọ̀ lórí ọ̀bẹ ni wọ́n ń dúró lé lórí. Ǹjẹ́ ṣé wọ́n mọ̀ bóyá àṣírí máa tú ni àbí kò ní tú, tó wá di pé wọ́n ń rìfà ohun tí wọ́n fi pa Mohbad, wọ́n wá ń rìfẹ́ wípé Ọ̀bẹ náà fi pa Mohbad. Ẹ má jẹ́ ká gbàgbé wípé Wùmí náà ti fìgbà kan sọ́rí o nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun mọ àwọn tó ṣekú pa ọkọ òun o. Ó lóun mọ àwọn tó ṣekú pa ọkọ òun. Kí n tó mọ ṣojú òpó sílẹ̀, mo mọ̀ pé bóyá Àdùfẹ́ Alóyin lóhùn yóò ní kankan àbí méjì láti sọ. Wùmí ó ní pé òun mọ irú ikú tó pa ọkọ òun o. Ẹ jẹ́ ká wò ó lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo máa ń béèrè béèrè kan pé ǹjẹ́ ṣáà lófin bí lórílẹ̀‐èdè Nàìjíríà? Bí a lófin, ǹjẹ́ sófin tẹ̀ wá ń ṣiṣẹ́ bí lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ìbéèrè kan tó yẹ ká máa béèrè wa léèrè nìyẹn. Ǹjẹ́ ṣáà lófin lórílẹ̀‐èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni a lófin. Ǹjẹ́ ṣé òfin yẹn wá tiẹ̀ ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ìbéèrè yìí ó yẹ ká máa béèrè wa léèrè wò látàrí ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn tó wà nínú ilé ńgbà tí Mohbad jọ́lọ̀ nípè, ǹjẹ́ kí ló dé tí òfin ò mú wọn? Ìyàwó tó jẹ́ crime suspect, ó ní first suspect nínú ilé ńgbà tó wà nínú ilé ńgbà tí ìṣẹ̀lẹ̀ láburú ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ kí ló dé tí òfin ò mú wọn títí dọjọ́ tòní? Bẹ́ẹ̀ Wùmí náà ló jáde tó sọ wípé òun mọ àwọn tó ṣekú pa ọkọ òun. Ìyá Ìmọ́lẹ̀ tó jẹ́ ìyá Mohbad, ó náà má fìgbà kan jáde, ó sọ wípé Jòsí ló rán àwọn èèyàn, ló rán Prime Boy. Ó tún dárúkọ o níbi tó ti yẹ kọ́rọ̀ gan ti níyànjú fáwọn agbófinró wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wípé Jòsí tó jẹ́ bàbá Mohbad ló rán Prime Boy láti fi ọ̀bẹ gún Mohbad pa. Ǹjẹ́ sáwọn agbófinró wa ṣé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ bí? Mo sọ nínú ètò bí ọjọ́ 2 díẹ̀ sẹ́yìn wípé àwọn agbófinró wa, wọ́n láwọn ọ̀rọ̀ kan tó máa ń sọ lẹ́nu wípé kì í ṣe pé àwọn ò lè ṣiṣẹ́ o, ṣùgbọ́n àwọn alágbára kan ló ń bẹ nídìí ọ̀rẹ́ tó ní káwọn ṣe báyìí, káwọn má ṣe báyìí. Ìyẹn ni pé àwọn gan ò ṣetán láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé tó máa ṣetán láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ẹ̀yin ẹ ṣiṣẹ́ yín, kán wá lé ikú ò lẹ́nu iṣẹ́, ká wá wò bóyá Ọlọ́run tẹ̀yìn sìn, bóyá dójú tì ní ni, bóyá Ọlọ́run á wá dójú tì nígbà tẹ́ bá kú lẹ́nu iṣẹ́ náà. Tó bá di pé ẹ wá mú ọ̀rọ̀ wá, ìyẹn ni pé bí excuse pé àwọn kan ló ń bẹ́ẹ̀ di ọ̀rọ̀ ilẹ̀ ṣe lè ṣiṣẹ́ yín, kí wá nìtumọ̀ aṣọ tẹ́ ẹ gbé sọ́rùn? Nínú ọ̀rọ̀ méjèèjì tí Wùmí àti ìyá Mohbad sọ, ọ̀rọ̀ ọ̀bẹ jáde nínú ọ̀rọ̀ àwọn méjèèjì pé ọ̀bẹ. Ká má gbàgbé ọ̀rọ̀ tí Kàrímọ́ náà sọ o wípé Wùmí, má ṣe jẹ́ kí ìyá Mohbad sọ ọ̀rọ̀ tó ń bẹ ní ẹnu ẹ̀ jáde. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ló ń bẹ lẹ́nu ìyá Mohbad pé tó bá sọ̀rọ̀ ẹnu ẹ̀ jáde, nǹkan máa kánlẹ̀, nǹkan máa dàrú? Ọ̀rọ̀ ló ń bẹ lẹ́nu ìyá Mohbad tí ò sọ jáde táwọn agbófinró wa tán dẹ̀ dákẹ́ síbẹ̀? Àdùfẹ́ Alóyin lóhùn.
Ẹ ṣé, ẹ ṣé olóòtú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá, ibikíbi tó bá já sí lọ́dọ̀ tí yín la fi ń kí yín láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio Accra. Orúkọ tèmi ni Àdùfẹ́ Alóyinlóhùn.
Ìyálóde QH lamẹ́ríkà, àwọn náà ti ń bẹ lórí ìlà tí wọ́n ń gbọ́ wa báyìí. Ẹ káàbọ̀, ìyálóde QH láti Amẹ́ríkà. Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, bẹ́ẹ̀ ni àwọn náà ń bẹ lórí ètò tí wọ́n ń gbọ́ wa báyìí. Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, Balógun QH, Balógun QH láti Dubai, àwọn náà ń bẹ lórí ìlà. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ṣé ẹ rí olóòtú, tí n bá máa mú ọ̀rọ̀ mi, ọ̀nà tí èmi máa gbé ọ̀rọ̀ mi gbà, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Ṣé rí àwọn agbófinró wa, lákọ̀ọ́kọ́ náà, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, màá tún ní wọ́n ti gbà bọ̀dì.
Ìyẹn ni pé alákọ̀ọ́kọ́, àwọn agbófinró
wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì,
ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti gbà bọ̀dì.
Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo wọn náà wọ́n jọ ń jẹ, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo.
Ẹja yànnà náà o, alákọ̀ọ́kọ́ yẹn pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ti rí ojú ọ̀nà lẹ̀, wọ́n wá wọgbó.
Ǹjẹ́ ṣé wọ́n rí Ǹjẹ́ ṣé wọ́n rí ojú ọ̀nà ńlẹ̀?
ọ̀nà tó yẹ káwọn gbà? Bẹ́ẹ̀ ni, wọ́n rí ojú ọ̀nà lẹ̀. Ibi tí màá ti ní wọ́n ti rí ojú ọ̀nà lẹ̀ ni pé tẹ́ bá wo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, òtítọ́ ọ̀rọ̀ tí ń jáde nínú ọ̀rọ̀ yìí. Tẹ́ bá rántí gbà tí Mohbad kú ngbà yẹn, tí wọ́n ní wọ́n ṣó ibì kan tán ni wọ́n ti gun. Ṣe mọ̀ pé wọ́n ṣó ibì kan gbà yẹn tán ni wọ́n ti gun? Ẹ mọ̀ pé wọ́n ní wọn ò gun kinní kan, wọn ò gun ni.
Wọ́n ní wọn ò gun.
Bọ́ tẹ́ bá wo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ, Tó ní ẹ ìjòsí ló rán yàn lọ́kọ́ lọ, ló rán Prime Boy lọ́kọ́ lọ.
Ká lọ gún lọ́bẹ̀.
Ṣe mọ̀ pé àṣírí ọ̀rọ̀ ti tú lálàkọ̀kọ́ bẹ̀ yẹn pé wọ́n gun ni.
Ká lọ gún pa. Ọ̀rọ̀ gígùn yìí náà ló jáde lẹ́nu Wùmí pé wọ́n gún ni.
Òun náà ló tún wá jáde lẹ́nu Wùmí náà pé wọ́n gun ni. A dẹ̀ rí àpá ibi tí wọ́n ti gún káàtì ẹ̀ ni wọ́n ń parọ́ mọ́ Prime Boy, torí pé wọ́n ti rí pé Prime Boy náà ló jẹ́ pé ẹni tó tún lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí dáadáa dáadáa. Òun náà ṣe wò pé táwọn bá di gbogbo ẹ̀ lé lórí. Àmọ́ níbi tó ti sọ pé wọ́n gun, wọ́n gun yẹn, ẹ má jà gbàgbé pé aríbi tí wọ́n ti gún Mohbad lóòótọ́, which means wọ́n gún ọmọ yẹn pa ni. Àwọn agbófinró dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀. Wọn àwọn tó yẹ kó dìmú, wọn ò dì wọ́n mú. Tábà máa kà lé méjì níyẹn gbà tó ti ti Prime Boy mọ́lé báyìí, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Wùmí, mi rò pé bóyá wọ́n invite Wùmí rí dé pé wọ́n á ní wọ́n ti mọ́lé.
Wọn tiẹ̀ wọ́n invite Dàrúsà rí, wọ́n invite àdúrà rí.
Ìyá ẹ̀ náà Ìyẹn ìyá Mohbad, mi rò pé wọ́n invite rí débi pé wọ́n á ní wọ́n ti mọ́lé. Dàrósà wà ń bẹ̀ o, àdúrà wà ń bẹ̀ o. Ṣé tiẹ̀ rí, ó nígbà kan tí mò ń gbọ́ program yìí, tínú mi ti ń dùn pé ó dà pé ibi tí wọ́n ti máa jọ ṣẹ̀ sí lélẹ̀, nígbà tó jẹ́ pé wọ́n ti sọ pé àdúrà ló pa, àdúrà ló ẹ̀ ń bá mẹ́.
Ló ẹ̀ ń bá mọ̀ kú.
Àdúrà ló ẹ̀ ń bá mẹ́. Mo ti wò pé bóyá òun náà gbà ayé àbàjẹ́ délẹ̀.
Ó ti gbà pé òun lòún ẹ̀ ń bá mu.
Ó ti gbà pé òun lòun ẹ̀ ń bá mẹ́. Ẹjọ́ kí lọ́lọ́pàá wá ṣe sí?
Ó ti gbà pé òun lòún ẹ̀ ń bá mu látàrí pé wọ́n rò bóyá táwọn bá ti ní àdúrà ló ẹ̀ ń bá mu òkú, táwọn bá ti sọ fún bàbá Mohbad, bàbá Mohbad á wò pé òun ti sọ ọmọ kìíní nù, ṣóun ó tún pàdánù ọmọ kejì tó jẹ́ pé olú ẹ̀ ń bá mu òkú ni, pé bóyá bàbá Mohbad á jáde látàrí pé a sọ wípé káwọn gbàgbé ẹjọ́, káwọn lọ sin ọmọ.
Máa wò pé ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì.
Ṣùgbọ́n wá dúpẹ́ pẹ̀lú Ọlọ́run tó lo bàbá Mohbad àti ọkàn ọkùnrin àti ọkàn abiyamọ tí wọ́n lò wípé tó bá jẹ́ pé àwọn náà ní o, káwọn pàdé ilé ẹjọ́.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wàláì kò le rárá. Tó bá jẹ́ pé wọ́n fi dídà àwọn èèyàn ni àbí wọ́n fi dídà, ṣé mọ̀ pé ibi tí tẹlómi parí síbẹ̀ ní tẹlómi ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n tú àwọn èèyàn lẹ̀, ọ̀rọ̀ ìyá ti bàjẹ́ ju bó ṣe lọ. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pé àròjù ọ̀rọ̀ yìí, á ti máa rójú tú ọ̀rọ̀ tipẹ́tipẹ́. Táwọn èèyàn bá ti gídì tó ti lọ, ṣebí Wùmí lọ party, ó jáde, ó ń ṣe bó ṣe wọ́n fẹ́ lá, ṣe bó ṣe birthday fọ́mọ àbí kò ṣe birthday fọ́mọ ni. Ẹni tó lóò bímọ fún, tó lóò fẹ́ràn, ó wà nínú ice, kò tí ì ṣe pé ó sì wà nínú fridge, wọn ò tí ì sí gan débi pé wọn á náà ṣe anything. Ó ṣe birthday fọ́mọ.
Níjọ́ birthday Liam, wọ́n tún kọrin Mohbad gánbẹ̀ tó tún ń fò sókè tó ń jó.
Ṣebí ìyá ẹ̀ Abọ́sẹ̀dé.
Òun náà ń bẹ níbẹ̀ bẹ́ẹ̀.
Abọ́sẹ̀dé, ṣe bóun náà wà níbẹ̀
Òkú ń bẹ nínú mọ́ṣúárì.
tí wọn ò tí ì bò mọ́lẹ̀. Kò wo gbogbo yẹn, àwọn ọlọ́pàá náà wo gbogbo yẹn. Ó nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ní àlè ló pọ̀ ọmọ òun, pé nígbà tí ọmọ yẹn náà ṣe birthday náà, àlè wà ńbẹ̀.
Àlè wà níbẹ̀ wípé àwọn fẹ́ DNA test.
Ẹ jọ̀ọ́. Ṣé ojú ọ̀rọ̀ gan ò tí ì yọ pé Mohbad kan ló lọ́mọ yẹn? Ojú ọ̀rọ̀ ti yọ, because ẹni tó ń pè lálẹ́ yìí, òun náà mọ rẹ̀, ó ń gbẹ́tò yìí o, kò ń ṣe pé kò kì í gbọ́.
Ibẹ̀ lẹ́yìn tí mọ̀rọ̀ jáde pé àwọn ọlọ́pàá wọ òṣìṣẹ́ wọn bí iṣẹ́.
Wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o. Àwọn náà mọ̀ lọ́jọ́ birthday yẹn o. Ibi tí ẹ ti dẹ̀ sí máa mọ̀ pé wọ́n ti gbàbọ̀dẹ̀, tí mo sọ pé wọ́n ti gbàbọ̀dẹ̀ ni pé ẹ wò gbà tí ìyá Mohbad àti Wùnmí tó lọ sí ilé ẹjọ́, tó ní wọ́n ń bọ̀, tọ́nà kó security fún wọn.
Nígbà tí wọ́n lọ sí police station, ìyá Mohbad, Darusa, Àdúrà.
Tí wọ́n lọ sí police station, tọ́nà fún wọn ní ọlọ́pàá kó ṣọ́ wọn délé. Bẹ́ẹ̀ ni, tọ́nà fún wọn lọ́lọ́pàá kó ṣọ́ wọn délé.
Pé àwọn ẹ̀mí àwọn ò save, wọ́n fún wọn security délé.
Ẹ wo Prime Boy Ẹ wo Prime Boy.
Ẹ má tiẹ̀ mọ̀ kẹ́tì ẹ̀ tó sọ̀rọ̀ Prime Boy, bàbá Mohbad tó wà níbẹ̀ tó jẹ́ pé òun ló ń fight fún justice ọmọ, wọn fún ní security lọ sílé.
Wọn Ṣẹ́rí security bàbá yẹn.
Ọlọ́ọ̀dẹ ní security bàbá Mohbad.
Ṣẹ́rí, ọlọ́ọ̀lá pé Ọlọ́run gan wà lẹ́yìn bàbá yẹn látọjọ́ tó ti pẹ́. Ọlá pé ó dẹ̀ ń lo inú kan, kò lo inú méjì, bàbá yẹn ò bá ti kú ti pẹ́, torí bó ṣe wà yẹn, wọ́n ti ń lépa ẹ̀, bó ṣe ń dẹ̀yàn sí náà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kóun náà kó kẹ̀rẹ̀. Ọlọ́run ò dẹ̀ fílẹ̀ nígbà kankan, torí Ọlọ́run mọ̀ pé òtítọ́ ló ń ṣe lórí ọmọ ẹ̀. Ṣé mo pé ẹni tó bá jìyà lórí ọmọ, àwọn àgbàlagbà kan máa ń sọ̀rọ̀ kan ìgbà tí mo tiẹ̀ sì kéré lẹ́yìn mọ́ sí mi máa ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n ní à òbí tí ò bá ṣe lórí ọmọ ò ní jẹ lórí ọmọ, òbí tó bá ṣe lórí ọmọ ló máa jẹ lórí ọmọ. Ọ̀rọ̀ yẹn mo máa ń wò gbà yẹn pé kí ni kí bàbá má ṣe lórí ọmọ gan, tọmọ bá dàgbà, ọmọ á béèrè bàbá ẹ̀, ọmọ á wábi tí bàbá ẹ̀ wá, ọmọ á ṣe fún bàbá ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó jẹyọ báyìí nínú nǹkan tá à ń fà lọ, tó ń fà lọ lórí case Mohbad yìí. Ṣé mo pé bàbá yẹn ló ṣe lórí ọmọ òun ló jẹ́ kára máa ta bàbá yẹn pé ah, ọmọ tóun jìyà, tóun ru Tóun rugi, tóun ṣe gbogbo ẹ̀, tóun fowó kápẹ́ńtà tán, tóun fi tọ́jú, tóun fi rán lọ school, ọmọ yẹn wá tún tó àsìkò tó yẹ kó máa ṣe fóun, wọn ò tún jẹ́ kó ṣe fún bàbá yẹn o.
Tóun jìyà jíṣẹ́ lé lórí.
Kò tún dùn bàbá yẹn o. Ṣe mọ̀ pé ìyá tó tún ṣe fún gan ló tún da ọmọ yẹn? Bàbá tí ò ṣe fún gan kò tún dùn bàbá yẹn pé kò kúkú ṣe fún mi, kí ló kàn mí? Tó bá jẹ́ pé bàbá yẹn ro kìíní yẹn ni wọ́n ṣe kọ́kọ́ pé lákọ̀ọ́kọ́ pé ara ọmọ ẹ̀ ò yá o, nǹkan kan ṣe ọmọ ẹ̀ ò, kó máa bọ̀ o, tí bàbá ti ń bọ̀ Tí wèrè Abọ́sẹ̀dé tó tún pè padà pé ẹ má wàá mọ́, kò sí kankan tó ṣe ọmọ, ara ẹ̀ ti yá. Kí bàbá yẹn wá wò pé kò kú ṣe ara ẹ̀ yá, ara ẹ̀ ò yá, kí ni tèmi kò kú ṣe fún mi náà. Kí bàbá yẹn wá jókòó, kí bàbá yẹn má wà lọ lọ́jọ́ yẹn. Ṣe mọ̀ pé nǹkan tá à ń sọ ìkọlà máa sọ bí ọ̀rọ̀ tí Wùmí sọ pé bàbá ló kọ̀ sí ẹ̀ tí wọn ò fi rí autopsy ṣe. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé bàbá yẹn padà lóòótọ́, tọ́mọ yẹn fi lọ, tó fi lọ sí, tó ṣe gbogbo ẹ̀, tó ọ máa sọ fún bàbá yẹn pé àwọn ò rọ́mọ yẹn mọ́. Tí bàbá bá padà jáde ń sìn pé òun wọ́mọ òun, wọ́n sọ fún bàbá pé kílẹ̀ wà fún ìgbà tó pé ìparí òyà, wọn ò ní láwọn pè padà mọ́ òun pé kó má wà mọ́ òun. Nígbà tó pé ìparí òyà, kílẹ̀ ṣe sí ẹ̀ yọjú, ó ń ṣe gọ́gọ́gọ́ ni, ó dẹ̀ jáde nulẹ̀, àwọn òdẹ̀ mọ́ bó ṣe rìn ló dẹ̀ fi lọ, làwọn ò rí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tí bàbá yẹn ń sìn, ó jẹ́ kí bàbá yẹn lọ. Ọlọ́run tún wá fún bàbá yẹn lóòótọ́ ọ̀rọ̀ rí. Bàbá yẹn rí ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì. Ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n gún ọmọ yẹn pa ní tòótọ́ ni, torí tó o bá gún, kí lẹ̀jẹ̀ tó tó yẹ, kí ló fẹ́ wá dé orí bẹ́ẹ̀dì?
Ìyáàfin Búsàrí láti Canada, ẹ wà lórí ètò báyìí tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́. Ìyáàfin Búsàrí láti Canada, ẹ káàbọ̀ mọ́mì wa. Mrs Idowu Yeye Yeye One Yeye QH Radio, Mrs Idowu Yeye QH Radio, ẹ̀yin náà ń bẹ lórí ìlà tẹ̀ ń gbọ́ wa báyìí. Ẹ káàbọ̀ mà, ẹ bá bọ́ọ̀lù rìn bọ̀.
Tí kò bá ṣe pọ́gọ́ ọmọ yẹn, kí lẹ̀jẹ̀ tó tó yẹ, kí ló fẹ́ máa wá ní orí bẹ́ẹ̀dì? Ẹnì má jẹ́ ká gbàgbé pé àbúrò ya Mohbad, òun náà ti sọ̀rọ̀ yẹn, ó ti fìgbà kan sọ̀rọ̀ yẹn jáde pé Wùmí ṣé torí òun ò sọ̀rọ̀, tó bá jẹ́ kó òun sọ̀rọ̀ wo, ó máa ṣe sí mi, ìwọ ló pa, ó pa ìmọ́lẹ̀, ìwọ ló pa, ìwọ ló ṣe kíní kan. Ṣó o mọ̀ pé gbàtà wọ́n délé lọ́jọ́ àwọn ọ̀rẹ́ jẹ̀ àbí ṣáwọn ọ̀rẹ́ jẹ̀ nulẹ̀? Ṣó mọ̀ pé àwọn ọ̀rẹ́ jẹ̀ níyẹn yìí tó padà ń jáde, tó padà ń sọ̀rọ̀ pé local embalming lọ́ ṣe yìí o.
Local embalming náà ṣe.
Ṣe bóun náà jáde nígbà yẹn tó sọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ wà nulẹ̀ kíní kan, which means ìyá Mohbad mọ̀ kú tó pọ̀ mọ́ ẹ̀. Ìyá yẹn ṣàwà mẹ́, ṣe bí bàbá Mohbad gbà ó bá ìyá Mohbad ń bẹ̀. Báwo ni ìyá yẹn ò ṣe mọ̀ pé wọ́n gún ọmọ ẹ̀ pa ni, tó dẹ̀ rẹ́jẹ̀, tí ò dẹ̀ sọ̀rọ̀, tí ò dẹ̀ fọjọ́ kan sọ jáde pé ẹ̀jẹ̀ wà nulẹ̀, tó dẹ̀ jẹ́ pé bàbá Mohbad ló sọ pé ẹ̀jẹ̀ wà nulẹ̀?
Òun náà ti ó ti fìgbà kan sọ́rí lórí ọ̀rọ̀ ọ̀bẹ tí mo mú jáde wípé ó ní Jòsí ló rán Prime láti wá fi ọ̀bẹ gún ọmọ.
Prime Boy. Òun náà ni mò ń sọ yìí.
Wùmí náà sọ wípé ọ̀bẹ náà fi gún Mohbad pa. Ó ṣe jẹ́ pé àwọn méjèèjì wá ń sọ ọ̀rọ̀ ọ̀bẹ.
Òun náà ni mò ń sọ yìí. Ló wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́jẹ̀dẹ̀ wà nulẹ̀ lóòótọ́, ṣáwọn ọlọ́pàá náà ò tí rí nǹkan tó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn? Ibẹ̀ ló yẹ kó ti àti ìyá Mohbad o, àti Wùmí o, àti Dàróṣà o, àti Prime Boy gan fúnra rẹ̀ tó jẹ́ pé òun gan sòtọ̀ ọ̀rọ̀, àti Prime Boy o, àtàdúrà àti Spending, gbogbo wọn pátápátá bó ṣe pọ̀ tó yẹn, gbogbo wọn ló yẹ kọ́kọ́ ká sì gbà pé Prime Boy ò sínú ilé lọ́jọ́ yẹn, right? But ó ti wà lára àwọn tó ń drag báyìí. Gbogbo wọn ló máa jọ kó papọ̀, wọ́n máa kó gbogbo wọn, wọ́n á da gbogbo wọn sójú kan, wọ́n á máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n á máa fọ̀rọ̀ wá wọn
Wọ́n máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bọ́bá dẹ̀ ṣe fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọn ò ní dá wọn padà síbi tó ti mú yẹn. Wọ́n á dá padà síbòmíì. Tó bá tún ti mú mi tó ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, gbogbo nǹkan tá à ń sọ yìí Òótọ́ ọ̀rọ̀ máa ti jáde.
Látàrí ẹlẹ́ wọn á ti rí òótọ́ ọ̀rọ̀ jáde. Kì í ṣe pé wọ́n lè rí òótọ́ ọ̀rọ̀ jáde.
Òótọ́ ọ̀rọ̀ máa ti jáde, ṣùgbọ́n wọ́n ti gbàbọ̀dẹ̀, wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo.
ṣiṣẹ́ ni.
Ṣe rí àwọn tó wà ní iṣẹ́ yìí, tó wà ní kiri, Wùmí ò lágbára. Agbára wo ni Wùmí ní? Ta ni Wùmí? Ta ni Wùmí? Lóòótọ́ wọ́n kàn sọ pé ó dàgbà lọ́pọ̀, ló ṣe kíní kan. Ọmọ ọdún mélòó ni Wùmí? Ta ni Wùmí? Wùmí ò lágbára. Gbogbo nǹkan tá à ń fa yìí tí Wùmí àwọn máa bá gbogbo orílẹ̀-èdè, gbogbo òlú pátápátá, gbogbo àgbáyé, táwọn máa bá wọn drag ọ̀rọ̀ ẹyẹ kan tí Wùmí ò ti ní wálẹ̀ látijọ́ yìí, á ti jẹlẹ̀ tipẹ́ bó torí pé ó láwọn alátìlẹyìn gan kan tó jẹ́ pé alágbára, àwọn alágbára tó jẹ́ alátìlẹyìn ẹ̀.
gbogbo àgbáyé, Ọ̀túnba QH ti wà lórí ètò báyìí, wọ́n ń gbọ́ wa báyìí. Ọ̀túnba Mr Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn alátìlẹyìn ẹ̀ tó jẹ́ pé àwọn tó lẹ́sẹ̀ lẹ̀ bí àwọn ìjọba wa, àtọ́ba, àwọn ọba tó ń sọ yẹn gan, gbogbo wọn àwọn lọ́dúró sí pé máa jó lọ mò ń wẹ̀ yẹn, kò síbì kan tó máa wó sí. Òun ò wá mọ̀ pé wọ́n tún padà ń ti òun náà ni.
Ọba ọ̀run wá ju ọba ayé lọ.
Ọba ọ̀run jọba ayé lọ. Òun gan fúnra rẹ̀ ṣé wá rí Wùmí fúnra rẹ̀, òun gan mọ̀ pé wọ́n ń ti òun ni. Bí àṣà tí ọkọ Abdullahi máa ń sọ pé nínú orí ọ̀rọ̀ yìí, ẹnìkan máa parẹ́ àbí kó para wọn, ìsídà kó pa ẹni yẹn àbí kó parẹ́, pé ó máa wà nínú case. Ẹ sì já máa wò lọ, wàláhì, irú nǹkan bẹ́ẹ̀ sì máa ṣẹlẹ̀, because ṣẹ́rí Wùmí gan, wọ́n rè wọ́n rè wọ́n rè wọ́n tì ní torí ọmọ pé tó bá yá, ó máa padà jẹ́wọ́ ọ̀rọ̀ yìí. Tó bá yá, ó lè ṣeé ṣe kọ́ tí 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 kóhun gan kò gírí kó wò pé jẹ́ ń jẹ́wọ́. Ó lè jẹ́ ọ̀rọ̀ yẹn, ó lè má jẹ́wọ́ ẹ̀gán sí, kó jẹ́ pé gbà tó bá ti pẹ́, tọmọ ẹ̀gán bẹ̀rẹ̀ sí drag ẹ̀, tọmọ ń yọ ọ̀bẹ sí pé mummy òun, tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ sí, òun á pa yín ni.
Kò tiẹ̀ sígbà tí ò ní jẹ́, kò sígbà tí wọ́n kú ò ní kú ní ibi tọ́rọ̀ ń lọ ní sí, torí pé spirit Mohbad ò fọjọ́ kan sùn.
Ó máa jẹ́wọ́. That is it. Kò fọjọ́ kan sùn o.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Mohbad ó ń já ìrìnrìn kiri ni. Fún àǹfààní ẹ̀, tẹ́ bá wo fọ́nrán kan tó tiẹ̀ jáde ní àná títí di àárọ̀ yìí lórí ọ̀rọ̀ pásítọ̀ kan, àwa mọ̀ pé ó fẹ́ fi lórúkọ ni. Pásítọ̀ yìí jáde lórí ọ̀rọ̀ bàbá Mohbad wípé bàbá Mohbad ní àṣírí kan pẹ̀lú ọmọ wípé tí ò fẹ́ sọ jáde lẹ́nu, wípé tán bá bí bàbá Mohbad dá Kó pe òun, òun ó sọ ohun tó ṣẹlẹ̀ nípa ikú Mohbad. Ipe báwo lọmọ ṣe kú tí bàbá Mohbad ò pe àwọn òjíṣẹ́ Ọlọ́run, wòlíì bíi tiẹ̀ láti gbàdúrà.
Gbogbo àwọn yẹn worúkọ ni. Wòlíì.
Wọ́n á fẹ́ bi pásítọ̀ yẹn wípé nígbà tí ọmọ bàbá Adébóyè kú, pásítọ̀ mélòó ni bàbá Adébóyè pé ẹ máa bá mi gbàdúrà o?
Kò yé mi.
Iṣẹ́ tí bàbá Adébóyè gbé dání ló ń ṣe. Ọjọ́ tí ọmọ kú, tọmọ bàbá Adébóyè kú, wọ́n ń ṣe Holy Ghost Convention lọ́wọ́, bàbá tún preach nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ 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 lọ. Lórílẹ̀‐èdè Ghana tá a wà yìí, a rí pásítọ̀ tó jẹ́ pé pásítọ̀ tó jẹ́ pé pásítọ̀ Eastwood Anaba, ọmọ ẹ̀ obìnrin méjì, wọ́n graduate ní yunifásitì, wọ́n ń padà bọ̀ nílé, ọmọ méjèèjì dẹ̀ ní accident, wọ́n dẹ̀ kú.
Àìmọye. Wọ́n dẹ̀ kú.
Alẹ́ ọjọ́ yẹn, pásítọ̀ tún lọ preach lórí pẹpẹ. Kí wàá ní ẹni tó wá jáde tó wá ń sọ wípé bàbá Mohbad ò gbàdúrà ńgbà tí ọmọ ẹ̀ kú? Àwa mọ̀ pẹ̀lú àwọn èèyàn báyìí, wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n fẹ́ lórúkọ ni.
Àwọn yẹn fẹ́ fi lórúkọ ni. Wọ́n fẹ́ lórúkọ ni.
Fún àǹfààní àwọn tá a bá wo interview tí wọ́n grant bàbá Mohbad ní TVC lórí morning show wọn, a máa rá àwọn ọ̀rọ̀ tí wọ́n fi bá bàbá Mohbad sọ̀rọ̀. A dẹ̀ máa rá àwọn tó jẹ́ pé wọ́n wá gé àwọn ọ̀rọ̀ yìí, wọ́n lọ gbé sórí social media, wọ́n wá ń bọ́nu àtẹ́lu bàbá Mohbad. Kí ni tí wọ́n fẹ́ mú jáde ní gbogbo tí mo sọ yìí ni pé ohun tá a bá ṣe là ó gbà o.
Gbà ó sọ.
Gbogbo ata wà lórí ètò lórí ẹ̀rọ yìí pé látàrí justice for Mohbad, kì í ṣe pé àwa náà bímọ tiwa, ṣùgbọ́n àmọ́ mẹ́ni tí ó kàn lọ́la la fi ń béèrè ikú tó pa Mohbad.
Tó kàn lọ́la, bẹ́ẹ̀ ni. Káburú má kàn wá.
Ṣùgbọ́n èyí tó wá yí pé láti máa ta àbùkù lu bàbá Mohbad ni, àwọn ò ní ṣépè fún yín o, èmi ò ní ṣépè fún yín, ṣùgbọ́n ohun tẹ́ ẹ bá ṣe lẹ́ ó gbà.
Lè ó gbà bẹ́ẹ̀.
Pàápàá jùlọ ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad tó fi di pé ọmọ ọkùnrin àti ìgbàgbọ́ tán ní ló fi mú wọn dúró lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń tàbùkù bàbá Mohbad, tẹ́ ń fi ọ̀rọ̀ burúkú tẹ́ fi ránṣẹ́ sí wọn, irun tó ṣẹlẹ̀ sí bàbá ìmọ́lẹ̀ yóò ṣẹlẹ̀ sẹ́yìn náà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹni tí ò tí kú ni wọn tí ò mọ orúkú tó máa pa òun. Ṣe rí pásítọ̀ yẹn, ọ̀rọ̀ tí pásítọ̀ yá lò tóun náà fi wò pé jẹ́ kóun náà ṣe bí ẹni tó lè sọ̀rọ̀, òun lọ̀rọ̀ tí Wùmí sọ tó ní ẹ bàbá Mohbad gbé ògùn ẹ̀.
A ti ṣí ojú òpó sílẹ̀ o.
Bàbá Mohbad gbé ògùn ẹ̀ fún ọmọ.
A ti ṣí ojú òpó sílẹ̀.
Ẹ dádì ọdọ́gọ ògo yìí lẹ gbé fọmọ. Ṣe rí pé òun ló ń lò, òun ni pásítọ̀ yẹn lọ fi style yìí tó fi sọ pé àṣírí kan wà láàárín bàbá Mohbad àtọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Mrs Akínpẹ̀lú láti Amẹ́ríkà, Mrs Akínpẹ̀lú láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa.
Òun náà fẹ́ fi lórúkọ ni. Ẹ káàbọ̀ máa.
Pásítọ̀ yẹn sọ̀rọ̀ kan níbẹ̀ wípé látàrí pé ògo, ipe ògo ọmọ ẹ̀, wípé àṣírí kan ń bẹ láàárín bàbá Mohbad àti Mohbad látàrí pé ògo ni.
Ó fẹ́ fi lórúkọ ni. Òun náà fẹ́ fi lórúkọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ká lẹ́sà.
Ẹ káalẹ́ o.
Ayé bọ̀bọ̀ bàbá olóyè rẹpẹtẹ.
Àwa nìyẹn o.
Mo dẹ̀ kí àǹtí wa, àǹtí Àdùfẹ́. Ẹ káàbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò.
Yes, sir. Yes sir.
Àti miss yín gan-an. We are happy to see you once more.
Ẹ ṣe àdúpẹ́ sir. Thank you, sir.
In fact, ẹ ṣe gan ni, ẹ ṣe iṣẹ́ ọpọlọ ọpọlọ yìí dọ́bà.
Àmín Jésù.
Àmì Ọlọ́run.
Ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán.
Àmì.
Àmín.
Àmì, àmì Ọlọ́run.
In fact, ẹ kí mi náà dá sápàpà. Nǹkan tèmi kọ́ rò nínú àwọn ètò tẹ gbé wá ń sìn, àwọn mẹ́ta àwọn ni wọ́n pa Mohbad.
Ẹ ṣeun sir.
Ìjọba ní àkọ́kọ́ tó lọ́wọ́ nípa ikú Mohbad.
Ìjọba.
Ìkejì, ìjọba ló lọ́wọ́ nípa Mohbad because Mohbad ti kọ petition 3 months to his death. Ó kọ petition síjọba pé wọ́n lépa ẹ̀mí òun. Kò sí nǹkan tí ìjọba ṣe. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ìyàwó ẹ̀ tó ń jẹ́ wùwọ́n ọmọ tó máa tó kò ní, in fact, kò ní jẹ́ nǹkan, ó máa sọnù, wọn ní rí mọ́. Kò ní ọmọ tó bá gbígba ọmọ, kò sí èyí tó máa sí nínú wọn.
Àmì o.
Ẹni ẹ̀kẹta tó jẹ́ ẹ̀kẹta, èèyàn kẹta tó tún pa Mohbad, òun ni ẹbí ẹ̀ tó ń ṣe ìyá ẹ̀, àdú èpè àti Dàróṣà. Àwọn mẹ́ta tó pa Mohbad, tó ń dáwọ́ pa Mohbad ni. Because I don't know whereby ọmọ èèyàn kú nígbà yẹn tó wọ́n tí ìgbà Mohbad tó kọ́kọ́ tó fresh, ah, ẹ bá mi wá kíní o, Naira Marley ní o, Sam Larry ló ń rí kíní kan, nǹkan tó yàn ti gbé àwọn tó yẹn ṣe pé Sam Larry ó bully Mohbad táwọn èèyàn rí, but Naira Marley, àárí ibi tó ti bully Mohbad, àárí ibi tó ti bully, but Sam Larry ló lọ́wọ́ ń pa ẹ̀ òun because òun ló ń bully ẹ̀ pé pictures, videos, everything wà. But ìyá yìí ń ṣàbíamọ rárá, wọ́n ti ó ti jẹ́ odò, kò lè sọ dúdú mọ́. Then ẹ wò ó, ẹ má sọ̀rọ̀ ọlọ́pàá mọ́, ẹ má sọ̀rọ̀ ọlọ́pàá mọ́. Olórí burúkú ni wọn, kò sọ ọmọ tó máa ṣoríire.
Ayé bàbá, ẹ jẹ́ kí n share a little experience just yesterday.
Okay sir.
Last born mumsy mi, Abẹ́òkúta ló bèsì sí. Mumsy mi dẹ̀ wà ní Èkó. Bàbá láti Amẹ́ríkà, Èkó ló dé sí. So ó yẹ kí mumsy mi lọ sí èyí ìlú ẹ̀kọ́ lọ sí Abẹ́òkúta. So àbúrò mi, second last born, that's immediate sister mi, ó wá pe àbúrò nǹkan ti arrest last born wa. Àyà mumsy mi ti, because she has a VP. So wọ́n ṣe lọ sábẹ́òkúta nìyẹn. Ẹ believe pé ọlọ́pàá lọ mú èèyàn, wọ́n mú èèyàn kan tó igbó, ọkọ̀ ká èèyàn kan tó igbó wà lọ́wọ́ ẹ̀. So wọ́n á ní pé kó mú èèyàn lọ sí ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀. Gbà tó délé bọ̀bọ́ yẹn, wọn ò bá yẹn. Wá sọ pé ó ná ọ̀rẹ́ kan tí bọ̀bọ́ yẹn máa ń lọ sọ́dọ̀ ẹ̀ tó jẹ́ ọ̀dọ̀ àbúrò ti tèmi.
À ń gbọ́ yín.
Ọ̀dọ̀ àbúrò mi, ẹ believe pé èèyàn tó ń gba drip, pẹ̀lú drip lọ fi mú lọ sí police station. This was yesterday.
Pẹ̀lú drip náà fi gbé lọ police station.
Wà láì tàláì súnmọ́ bíi láì lè azi, pẹ̀lú drip lọ́ ṣe mú lọ police station, tí ọwọ́ tí òun tí ò mẹ́sẹ̀ kí wọ́n fẹ́ fàyàn gbà lọ́lé police station. Ẹ máa wo ibi tó ń ọlọ́pàá tó ń ya wèrè sí o. Àbúrò mi yẹ̀kẹ̀rẹ̀ tó mímọ àwọn tó bá nílà tó bá mú Abẹ́òkúta, powerhouse powerhouse lókè, very popular guy. Gbàgbọ́ Abẹ́òkúta tó dé police station, wọ́n ṣáà tì í sínú police, wọ́n ṣáà tì í sínú cell. Àwọn ní kó lọ mú 3 million wá lọ́wọ́ tí ò mọ́wọ́ tí ò mẹ́sẹ̀. I swear down, 3 million, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀, 500,000 lọ́ fi release ẹ̀ lánàá.
Lọ́rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
I swear to Almighty God, 500,000 lọ́ fi release ẹ̀ lánàá.
Ọlọ́mọdé alárin fẹsẹ̀ sí.
Pẹ̀lẹ́bẹ̀ ni o, àṣìbá mi ẹ̀rọ pẹ̀lẹ́bẹ̀, 500,000 lọ́ fi release ẹ̀ lánàá.
Nínú yàrá ẹ̀ tó wà tó ń gba drip.
Ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, nítorí pọ́kàn pé ọ̀dọ̀ èèyàn tó ń wá, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní kó máa ń jẹ̀ síbẹ̀. Wọ́n fi lọ síbẹ̀ pẹ̀lú drip, lọ́ fi lọ police station. Gbà kí mo fẹ́ wá fàyàn gbà tán àgbà tán, àwọn olórí burúkú, àwọn ọlọ́pàá ní power house, power house, má bínú, kíní kan kíní kan. Ìgbà wọn ti ẹ
Nígbà tó gbowó tán nìyẹn o.
Tó bá bí igba ọmọ, kò sí èyí tó máa ṣe lójú wọn. Àwọn ọlọ́pàá gangan tó jẹ́ ìjọba, kò sí nǹkan tó máa ń sọ, kò sí nǹkan tó ṣe Nàìjíríà. But àwọn ọlọ́pàá gangan, they are evils, evil. Àwọn ọlọ́pàá tó máa rí dúdú tó máa sọ di funfun.
Meanwhile, wọ́n mọ àwọn tó wà nulẹ̀ ńgbà tí Mohbad kú o, wọ́n invite wọn títí dé ní.
Ẹ wo case, mo ti ní pé tó bá fún mi, mo máa dá. It's very simple. Ẹ kò má dúrà.
Very very simple.
Ẹ mú dá òòṣà ìfà gbogbo wọn tó wà nínú ilé, ẹ fi wọn sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ lọ interrogate wọn. Between one week, ẹ tẹ̀ má torture wọn. Ẹ kò sọ pé ní bàbá ẹ, màá fún yín ní 1 million, tó bá jẹ́wọ́, màá fún yín 5 million. Within one week, ojú tó máa jáde jẹ́ no. Wùmí yẹn ṣe bí àwọn alágbára ayé wà lẹ́yìn ẹ̀. Wọ́n kọ́ gbàgbé pé àwọn alágbára ayé àná wọ́n ti wà ní 6 feet o.
Àwọn dà.
Yes o.
Àwọn da o, they are nowhere to be found. Pẹ̀mí ṣàkọ̀mọ̀ pé wọ́n ṣe o, wọ́n ṣe o, ìdájọ́ yẹn a máa rí, kò sí bọ́n ṣe máa ṣe.
Ẹ ṣeun sir.
Wọ́n lè escape ẹ̀ tí ọba ayé Yorùbá da, ọba ọ̀hún
Àmín.
Ọba ọ̀run á tún dá.
máa bá wa da. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé sà.
Yes sir. Yes sir.
Tẹ́ bá fẹ́ polówó.
Ìjọba.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ìjọba.
Hello, ẹ káàsán o.
Ẹ̀rí akásan.
Ẹ káàsán o láti apá bí.
Rárá sà.
Jagun QH.
Jagun ló sọ̀rọ̀. Bàbá.
Ẹ káàbọ̀.
Rárá sà.
Àwa nìyẹn o.
Adẹ̀kú ẹ̀fẹ̀ náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Agogo lè dà.
Àmì Ọlọ́run.
Aláàjì nǹkan bẹ̀.
Dáadáa ní gbogbo wa kú wa, alájí náà ń bẹ níbí yìí.
Mo dẹ̀ kí yáàfin.
Yes sir.
Ọkà bọ̀.
Yes sir.
Ọba mú nǹkan tó bá mú bọ̀ nǹkan.
Wọn àbẹ́ mi mú nǹkan kan bọ̀ o.
Mo trust wọn máa bá àwọn family mú nǹkan bọ̀ náà, ó ṣí ọ.
Àbí.
Mo dẹ̀ kí gbogbo family QH Radio Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, mo kí everybody.
Gbogbo lè kí yín pátápátá. Ẹ ṣeun.
So then jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Madam Bukky. Bukky Jesse.
Bukky Jesse.
Ẹ jọ, ẹ bá a sọ fàlàjì ẹ, because gbogbo kìíní tẹ ṣe níjẹta tẹ ní oníkẹ́ máa kí wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ ráyè wọlé ńgbà yẹn, bẹ́ẹ̀
Ẹ bá a sọ ẹ mi ráyè wọlé. Ẹ bá a sọ fún Alájì kọ́ try láti tó bá ní contact tó lè fi get Bukky Jesse.
Alájì náà ń gbọ́.
Because nínú program Bukky Jesse, Nínú program wọn pẹ̀lú bọ́dẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó dàbí pé wọ́n fẹ́ wá sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
So kọ́ bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́ máa ti wà because wọ́n ti set wọn lẹ̀ o, wọ́n ti set wọn gan. Ó dẹ̀ náwọn ọmọbìnrin méjì kan, ìyàwó bóyá first lady ọba àbí kíní kan ṣá, pẹ̀lú woman kan náà.
Bẹ́ẹ̀ni.
So ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ ní Wọ́n ti fi set wọn.
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. Bẹ́ẹ̀ni.
So màá fẹ́ kẹ́ dára jù bá wọn sọ̀rọ̀ pé because tọ́lọ́ bá ń ṣọ́yàn, Ṣọ́ rẹ̀.
Kéèyàn náà máa ṣọ́ra ẹ̀. Alájí náà wà níbí, àwọn náà ń gbọ́.
Lóòótọ́ náà, wọ́n lè ní nǹkan tó gbójúlé, wọ́n lè ní àwọn èèyàn lẹ́yìn, aláfẹ̀yìntì lẹ́yìn, but ọ̀rọ̀ Nàìjíríà kò rí bẹ́ẹ̀. A lè sọ pé set up tó ń set up wọn, a lè ní pọ́lọ́pàá náà máa lò, wọ́n máa lọ lu ọlọ́pàá. Get, because àmọ́ bọ́ ṣe operate ní Nàìjíríà ṣó ti rí bẹ́ẹ̀, because tó bá ti ṣọ́ wọn, tó bá rí pé ó dàbí ẹni pé wọ́n ní aláfẹ̀yìntì, get, wọ́n lè má lu ọlọ́pàá fún Ṣe bẹ́ẹ̀, because àwọn máa gbọ̀nà míì yọ, ṣó ti yé bẹ́ẹ̀.
Wọ́n máa gbọ̀nà míì.
Tó wà lẹ̀ kọ́ sì ní sùúrù, kọ́ má jẹ́ tí dábàá Nàìjíríà lọ́wọ́ ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì lórí nǹkan tẹ́ gbé wá yẹn, ṣe rí number one, nǹkan tẹ́mi kan àṣọ ni pé ṣe mọ̀ ìyá Mohbad, gbogbo àwọn family Mohbad, wọ́n da Mohbad gan, má yẹn parọ́ fún wọ́n da gidi gan.
Gbogbo family Mohbad.
Gbogbo family Mohbad, wọ́n da gidi gan, wọ́n disappointed bàbá ẹ̀ gan tó tún yẹ kó tó jíyà lórí ẹ̀, tó jíṣẹ́ lórí ẹ̀, tó yẹ kó tún sán okùn ṣòkòtò wọn, àwọn náà tún sùn díẹ̀, wọ́n sùn, wọ́n sùn tí ó dẹ̀ yẹ kó sùn. Time tó yẹ kó wake up, wọ́n wake up. Time tó yẹ kó wake up, wọ́n wake up, wọ́n sùn. Nǹkan tó fà á nìyẹn tó fi rọ́mọ yẹn mú. Then àwọn ọlọ́pàá wa, ṣe mọ̀ Nàìjíríà la wà lọ́lọ́pàá, ṣe rí ọlọ́pàá bọ́ ṣe wà yẹn, tọ́lá lọ pé àwọn tó ba Nàìjíríà jẹ́, first of first, àwọn tó ba Nàìjíríà jẹ́, tó jẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí, àwọn ọlọ́pàá ní number one. Àwọn ọlọ́pàá, àwọn ní number one tó bá Nàìjíríà débi tó dé, àwọn ní number one. Bẹ́ẹ̀ ni, bíi pé kán rí ẹni tí ó ṣẹ̀, ẹni tí ó ṣẹ̀ kán mú ẹni tó ṣẹ̀ tó yẹ kán lọ fi ṣe kíni, kán lọ fi jófin, kán wá fi ẹni tí ó ṣẹ̀, kán fi replace ẹni tó ṣẹ̀ torí owó. Ó ti mẹ́ẹ̀ torí owó, torí nǹkan tó máa jẹ. Àwọn ọ̀dẹ̀ wa rántí wípé àwọn náà bímọ. Wọ́n rántí wípé àwọn náà bímọ. Àwọn ti believe pé kò sí nǹkan kan, nǹkan táwọn dẹ̀ ń gbójúlé dẹ̀kẹ̀rẹ́, wọ́n ti believe pé nǹkan táwọn bá ṣe àṣegbé. Àwọn ò wá rántí wípé àwọn ọmọ tàwọn ń bọ̀, àwọn ọmọ tàwọn ń bọ̀. That is why tó jẹ́ pé mo máa ń sọ kinní kan, mo ní nínú gbogbo ọlọ́pàá tí mo mọ̀ láyé yìí, mi ò rí ọlọ́pàá tó bímọ tó ọmọ ẹ̀ ṣe oríire rí.
Àní wọ́n tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa pé a kú iṣẹ́, wípé àwọn ríṣẹ́ tá à ń ṣe pé òótọ́ ló máa lékè lẹ́nu àwọn ọlọ́pàá wa iná kúkú ni. Kí ló dé tí ẹ̀ wá ṣiṣẹ́ kó tọ́ yẹn lékè látàrí ibi tẹ́yìn wà?
Wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n fẹ́ ṣiṣẹ́ lọ́bẹ̀ ni because torí àwọn alágbára tó wà ń di ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí wípé àwọn ọlọ́pàá tó wà, àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ pé wọ́n wù wọ́n láti ṣiṣẹ́, ó wù wọ́n láti ṣe òótọ́ bọ̀. Àwọn tí wọn ò fẹ́ ṣe òótọ́, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ ṣe òótọ́ lọ. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni àwọn olórí yìí tí wọ́n bá ti débẹ̀, ó ti yẹ yín, àwọn náà máa ń try láti múyàn wọlé sọlọ́pàá. Tó bá múyàn wọlé sọlọ́pàá yẹn, wọ́n á wá try, wọ́n á process kẹ́ni yẹn lè ṣe kí ni, kó lè wà ní post tó lágbára. Tó ti yẹn bẹ́ẹ̀, in case torí ìwà bí táwọn máa kú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe process wọn. Ok, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nǹkan tó jẹ́ kí n hate ọlọ́pàá jù láyé mi ni pé ìjọ́ tí mo ní problem kan, mi àtọ̀rẹ́ mi tájọ́ ń gbélé before, so ó ní nǹkan kan tí ó ṣe, so mo jẹ́ lówó, mo mọ̀ pé mo jẹ̀bi, mo jẹ́ lówó. So òun dẹ̀ ti gbalé, ó ti lọ sílé ẹ̀. So ó wá fẹ́ gbowó ẹ̀ padà lọ́wọ́ mi, mi wá tì náwó. Ó wá lóun máa wá sílé mi, òun máa gbé DVD. Mo ní pé kò gbọ́dọ̀ wá sílé mi. Ìjọ́ yẹn mi ti jáde, mo tilẹ̀kùn mi wá, ó wá wá sílé mi lọ́jọ́ yẹn. So nígbà tó wá sílé mi, so èmi ti dé, mo ṣílẹ̀kùnlẹ̀, mo jáde. Kẹ́mi tó padà wọlé, ó ti wọlé, ó ti gbé DVD mi, ó ti gbé lọ. But ọlá pé àjọjọ́ rẹ̀, èmi ò fẹ́ bàjá. So mo wá rò pé kí ni next thing tí mo lè ṣe. Mo wá lọ sí police station, police station lẹ́kọ̀ọ́, mo wá lọ report. Ìgbà tí mo lọ report, àwọn ọlọ́pàá dẹ̀ wọ́n dẹ̀ tẹ̀lé mi. Ìgbà tó tẹ̀lé mi wá sílé, mo ní kọ́ wá wò ó, ti gbé DVD mi lọ. Wọ́n wá ní kí n nìṣó nílé ẹ̀. A dẹ̀ nìṣó ní, a dẹ̀ lọ sílé ẹ̀ lẹ́kọ̀ọ́rọ̀. Nígbà tá a débẹ̀, a bá ń tà. Mo ní òun nìyẹn. Wọ́n dẹ̀ mú. Wọ́n ní, mo ní kí ló, ní kí ló, mo ní DVD mi tó gbé.
Gbé wọn wá bèèrè lọ́yẹ̀ pé ṣó gbé DVD mi àbí ó gbé DVD mi. Òun kọ́kọ́ parọ́, ó lóun ò gbé DVD mi. Wọn á ní kó níṣó nínú ilé ẹ̀. Gbàtọ́ dẹnu ọ̀nà ilé ẹ̀, ó fi kí méjì, ó fi tilẹ̀kùn. Wọ́n wá ní kó ṣí, ó dẹ̀ ṣí. Bá a ṣe wọlé, mo rí DVD mi lẹ̀, mo wá ní DVD mi lélẹ̀. Ọlọ́pàá ní ṣe bí ó sọ pé ò gbé DVD. Ó ṣàgbé, ó gbé DVD yẹn, ó arrest lọ́jọ́ yẹn, ó mú wá station. Nígbà tá a dé station lálẹ́ ọjọ́ yẹn, a ṣá bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ yẹn lọ. So ọ̀rọ̀ yẹn wá di wípé ọ̀rọ̀ yẹn ti dé ọ̀dọ̀ DPO. Ó ti rẹ̀ nígbà tí DPO wá fẹ́ máa lọ, tó wá rí wa. So ẹni tó wá tí ọ̀rẹ́ mi yẹn pè tó wá, ó mọ DPO yẹn rí. So gbàyìn DPO yẹn wá pè pé DPO yẹn wá jẹ́ Yorùbá. DPO yẹn wá pè pé kí ló ṣẹlẹ̀, ó wá explain fún DPO yẹn. DPO yẹn wá pè mí náà, ó wá pè ọ̀rẹ́ mi yẹn, wá bẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí nìkan tó dé, kí ló. Mo ṣáà kẹjọ, mo rò ó. Nígbà tí mo kẹjọ, mo rò ó, ọ̀rẹ́ mi náà kẹjọ, ó rò. Wọ́n wá béèrè lọ tèmi pé wọ́n wá béèrè ọlọ́pàá yẹn pé ṣé ní pé ṣé lóòótọ́ ni ó gbé DVD mi. Ọlọ́pàá yẹn wá ní ẹ pé ó gbé DVD, pé mo èmi sọ wípé ó kó owó lábẹ́ DVD mi. Wọ́n wá sọ pé lónìí mo ó kó, mo wá sọ pé èmi sọ pé ó kó ₦200,000. So DPO wá wojú mi pé ń gbọ́, ṣé lóòótọ́, ṣé mo rántí pọ̀ rẹ mi ni? Mo ní bẹ́ẹ̀ ni. Ṣé lóòótọ́ ló kówó lábẹ́ DVD yẹn àti DVD yẹn? Mo ní ẹ̀sà, èmi ò sọ yẹn bọ̀, ó gbé DVD mi bọ̀, mi sọ pé kówó mi ò bọ̀, ó gbé DVD mi.
Ẹ̀yin ò dẹ̀ sọ bẹ́ẹ̀ fún ọlọ́pàá tó ń sọ bẹ́ẹ̀ fún DPO pé kó 200,000 o.
Èmi ò sọ fọlọ́pàá, ọlọ́pàá ló parọ́ yẹn. Wọ́n ti believe pé mi máa support àwọn. Ìgbà tí DPO dábẹ̀rẹ̀ náà pé ṣé lóòótọ́, kí n rántí pọ̀ rẹ mi ni o, bọ̀ ṣé lóòótọ́ ló kówó ní abẹ́ DVD mi àti DVD? Mo ní ẹ̀sà, ó gbé DVD mi bọ̀, mi mọ̀ ń pa owó bọ̀, ó gbé DVD mi. Mi ì sọ fún DPO pé ó kówó, mi ì dẹ̀ sọ fún DPO pé kò kówó bọ̀. Nǹkan tí mo sọ yóò bá ní DPO gan náà. Mo ní nǹkan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀, ó gbé DVD mi. Mo ní mi ò mọ̀ ń pa owó bọ̀, ó gbé DVD mi. So DPO wá ní òkè, nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin pé kó gbé DVD mi fún mi, kó fóun náà sílẹ̀ kó máa lọ. So kíní kan nígbà táwọn ọlọ́pàá máa pè é sẹ́gbọ̀n wọn ní báwo lèmi ṣe lọ sọ bẹ́ẹ̀, ṣé kò yẹ kí mi sọ pé òótọ́ ni ó kówó? Mo nígbà tí ò ṣe tó kówó ni tí ò kówó, ọ̀rẹ́ mi ni mo kàn gbọ́dọ̀ wá pé kẹ́ ẹ bá mi settle ẹ̀ ní.
Ẹ jọ sí imagine, ẹ̀yin náà imagine, ọ̀daràn gan làwọn ọlọ́pàá, ẹ imagine.
Ẹ̀yin náà ẹ imagine nǹkan bẹ́ẹ̀, kémi wá support wọn lọ́jọ́ yẹn, wọ́n á gbá ọ̀rẹ́ mi sátìmọ́lé, wá wá di wàhálà lórí nǹkan tí ò ṣe. Ẹ̀yin náà ẹ wò ó. So ṣe rí, àwọn ọlọ́pàá ló ń ba Nàìjíríà jẹ́, àwọn ọlọ́pàá ló ń bàjẹ́. Wọ́n ti disappoint Mohbad, wọ́n ti disappoint Mohbad náà, because nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìnyìí, bàbá sọ pé ìyàwó sọ pé wọ́n gùn.
Wọ́n gún.
Wọ́n gùn.
Wùmí náà sọ pé wọ́n gún ni.
Point kan dìbò pé àti rí point kan pé wọ́n gùn ni. Ìgbà tí ìyá ọmọ náà máa sọ, ìyá ọmọ náà ní bàbá ní pé kí Prime Boy náà lóògùn kó máa sá lọ.
Prime Boy.
After, wọ́n tún ní pé bàbá ló ní kí àwọn kan wá gùn pamọ́lé.
Kán wá gùn.
Ṣé ti rí pé a ti rí point kejì?
Bẹ́ẹ̀ ni.
Ó ti fi hàn yí pé wọ́n gùn ni.
Wọ́n gún ni.
So àwọn tó wá gùn yẹn, kíyàwó bọ́ síta kó wá ṣàlàyé fún wa.
Wá ṣàlàyé fún wa.
Ó tán, nǹkan tá a nídìí nìyẹn.
Ẹ ṣeun, Jagun.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ó dà.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Akínwọ́mi wa Mrs Ọmọwá láti UK, akínwọ́n pé ẹ ṣeun, ẹ ṣeun, àríṣe ọwọ́ yín látàrí owó lunch tẹ́ fi ránṣẹ́ sí Ayébọ̀bọ̀ àti DJ Babs J. Ẹ ṣeun, mọ́mi wa Mrs Ọmọwá láti UK. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o.
Yes, hello. Ọ̀túnba ló ń sọ̀rọ̀.
Ọ̀túnba QH, ẹ kúrọ̀ lẹ́ sà.
Bẹ́ẹ̀ni, ayé gbẹ̀ngbẹ̀.
Mo kì í sà.
Ẹ kú ètò, mo kí yín, ẹ kú iṣẹ́.
Ètò ní sà. Yes sir. Yes sir.
Aláàjì, mo kí yín o, ṣáláàjì ń gbọ́ mi?
Pátápátá gbogbo àlà ń gbọ́ yín.
Aláàjì, mo kí yín o.
Ẹ kí Ọ̀túnba.
Ẹ káàbọ̀ sà.
Àdùfẹ́ ìyàwó mi.
Sà.
Mo kẹ́yìn náà. Because mi ò fẹ́ tí bá sọ pé ìyàwó mi kó káwọn daddy má lọ sọ pé kẹtù má lọ wá mọ́.
Kọ́ tó máa lọ lo 3 months nílé.
Kẹtù má lọ.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé sà.
Àkó ètò.
Ètò ní Yes sir.
Àkó ètò. Ìgbìmí DJ Babs J, mo kẹ́yìn náà.
Àwọn náà kì í sà.
Akí gbogbo ilé pátápátá, gbogbo ilé kì í sà.
Ṣẹ́rí, mo máa bẹ̀rẹ̀ níbi tí ẹ̀gbọ́n mi Ayé kò tọ́.
Jagun. Jagun.
Ayé kò tọ́.
Jagun, Jagun QH.
Jagun lọ́sẹ̀ ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ni. Jagun ló parí.
Àwọn lọ́sẹ̀ stop wọn.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ tọ́ọ̀ṣì mi gan báyìí.
Mo kí ẹ̀gbọ́n mi Mr. Seun, àwọn ní Jagun.
Bẹ́ẹ̀ni, Mr. Seun látàgègè.
Bẹ́ẹ̀ni, mo kí wọn. Now this is the thing, mo kí gbogbo lé.
Gbogbo lè
Ṣẹ́rí, this is the thing. Mo kàn déédéé wo sàkùn, mo kàn déédéé wo sàkùn ọ̀rọ̀ yìí. Ẹ wò, ṣẹ́rí family wa yìí, ẹ jẹ́ ká palẹ̀ o. Ẹ máa wò nǹkan wàláì tàláì àti wàláì. Àwa kọ́ la máa gbà, ọba tó dá wa ló máa gbà fún wa.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni ó bá wa gbà á.
Á gbà wá. Tí ò bá fẹ́ ẹyẹ wo bí tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ṣẹ́rí tí nǹkan bá ṣe bẹ̀rẹ̀ lèèyàn ṣe máa ṣé wọn kó wọ́n ti kọ́kọ́ sọ pé ẹ kí bàbá Mohbad má wà, bàbá yẹn padà lọ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kíní kan tún ṣẹlẹ̀, wọ́n tún wú òkú tó ti sìn, wọ́n tún wú. Wọ́n ń purọ́ ni o, irọ́ ló ń pa ọ́. Wọ́n tún wá parọ́, wọn náà wá ṣe
Autopsy.
Autopsy tí wọ́n ṣe, wọ́n tún purọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Àṣírí wọn tún tú náà ni.
Wàláì tàlà. Wọ́n tún tú náà ni. Wọ́n ṣe mo máa ń wọ́ orúkọ tí mo lè pọ̀ ọmọ wèrè yẹn. Bọ̀bọ̀ mọ́mì mi kan ti sọ wọ́n ọmọ wọ́n yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá jẹ. Ṣé wọn pé mo máa ń sọ kínní yìí? Ọmọ tó ń pè ń wọ́n yẹn, wọ́n tó máa ń gbọ́ wàá jẹ palaba yá.
Gbogbo wọn náà ń gbọ́ wa, gbogbo wọn pátápátá, gbogbo followers ẹ̀ ló ń gbọ́ wa.
Gbogbo wọn ló ń
Ogún ológun tó lọ wo kókó mọ́. Ọmọ ọdún mélòó ni ẹ? Mo máa ń kìbù láti sọ. Tó lè ní ayé ẹ̀ tó lọ wo kókó ẹ̀gbọ́n ẹ̀ kàrí mọ́gàn sẹ̀, wọ́n tún ń dán tó fẹ́ bẹ́ẹ̀ dọ́gbọ́n parọ́ pé bóyá wọ́n change ọmọ mọ́ yín lọ́wọ́ ni.
Rògbò ológun sẹ̀bi ti ẹ̀yà.
Bóyá kinní kan ó ti padà. Èyí tó bẹ́ẹ̀ wá wéè tẹ́ máa fi kó tẹ́ máa fi yọ nínú òṣì orí burúkú tó wà nínú ìdílé yín. Mo tún ń ṣòṣì. Ìyá máa jẹ́. Wọn ò tí ò ṣẹ́yìn wọn ẹ mò ń bọ̀ wá àlà kò ń yá bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tí àyẹn bá dé wàhálà ìtàlá àtúbà wọn kẹ́dùn, àtúbà wọn a dẹ̀ sọ fún yín. Ṣé wọn pé grandma UK wa, àwọn náà máa ń sọ pé Wùmí ò bá jáde kó kò apologize.
Àbí.
Ó bá kọ̀ jáde kó kọ̀ sọ nǹkan tó mọ̀. Òun ṣe wèrè lórí ogún ológun. Ẹ wò ó, ok, ṣẹ́rí ẹ má jẹ́ àmà sọ̀rọ̀ àwọn ọlọ́pàá yà mọ́.
Etí Mr. Seun tiẹ̀ sọ, ó tiẹ̀ touch èèyàn pé ah, àwọn ọlọ́pàá ló tún ń kọ́ complainant pé irọ́ báyìí ni kò tún pa.
Irọ́ báyìí ni kò pa.
Ah.
Bọ́ ṣe, now this is the thing. Ayé gbẹ̀gbẹ̀ mi ò ní purọ́ fún yín. Bọ́ ṣe ń ṣe tipẹ́tipẹ́ nìyẹn. Ọlọ́pàá Nàìjíríà ló máa ń kọ́yàn ní irọ́ téèyàn máa pa. Èèyàn tó bá mọ̀ ni. Ẹ má jẹ́ àmà jẹ̀bẹ̀ lákìsà. Bọ́ ṣe máa yẹn èèyàn tó bá. Nǹkan tẹ oúnjẹ tó fẹ́ jẹ olè wọn bíà wọn bílíkì. That's why see a lot of people tí wọ́n ṣe lè ṣọlọ́pàá. Tí iṣẹ́ tó bá ń ṣe tí ò bá ti lè tó ẹ láti ṣe kínní kúrò mẹ́.
Kúrò ń bẹ́ẹ̀ kó dé lọ wáṣẹ́ mi ṣe.
Iṣẹ́ tó máa bímọ tí ò ní lè proud láti sọ fáwọn ọmọ yẹn pé iṣẹ́ báyìí ni mo ṣe, táwọn ọmọ ẹ ò lè wọn ò ní lè proud láti sọ pé my dad is a good man. Ṣé ẹ wípé olórí burúkú ni gbogbo àwọn people yẹn ni?
Bẹ́ẹ̀ni.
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 Lórí gómìnà Sanwó-Olú, olórí burúkú ni. Ìwọ wá sọ pé àìmọye èèyàn tó kú, àìmọye èèyàn tó ti kú. Ìwọ náà kọ́ pa ọmọ tó bá pa ọmọ Sanwó-Olú, ẹ jẹ́ kó pa ọmọ Sanwó-Olú káwá wò bóyá tó bá bí ìyá láyé èrè kó sọ the same thing.
Àìmọye èèyàn tó ti kú.
Ọ̀rọ̀ yẹn ó tiẹ̀ wá. Ojoojúmọ́ lèèyàn ń kú tí ẹ ò ń ṣàkọ́kọ́.
Ẹ jẹ́ ká fi àbólórí burúkú, olórí burúkú ni gbogbo àwọn. Bínú mi ò mí láti gbọ́ ìgbà mi, we need to call a spade a spade.
Spade, bẹ́ẹ̀ni.
Ẹ wà Níbẹ̀, ẹ wà níbi àga, ẹ ń jẹ ayé tó máa pa yín, ayé tó máa pa yín, ikú, ikú gbóná lẹ máa kú gbogbo yín. Àfi tẹ bá ṣe òótọ́ nìkan ló yà kó àdàbí tí tó bá jẹ́ pé wọn ò mọ̀ nípa ọmọ yẹn ṣe kú nìkan ló yà kó. Ṣé tọ́yìn máa máa everybody nìyẹn?
Hey, ó ga ọ.
Tọ́yìn máa máa everybody yẹn, ká wá dákẹ́, ká máa wò, àbí? Ó dìgbà tó bá tó kàn mí, àbí? Ó dìgbà tó bá tó kàn ọmọ mi, tó bá tó kàn àbúrò mi, àbí tó bá tó kàn mọ̀lẹ́bí mi, àbí?
Àbí? Kí n tó wá ní máa sọ̀rọ̀.
Ẹ jẹ́ kúrò lórí ètò sódà ẹlòmíà tún lè contribute.
Ẹ ṣeun.
Ẹ wo gbogbo Wọ́n ní wọ́n lọ pé o à ń gbàdúrà.
Ọ̀túnba.
Ẹ wo ayé gbẹgbẹ mo èmi mò ń gbàdúrà kí wọ́n máa jẹ àyàwó láì.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Ṣe tiẹ̀ rí ọmọ wọn yẹn?
Ọba Ọba, gbogbo àwọn ọba wèrè, àwọn ọba jẹgẹjẹgẹ yẹn, ọba wèrè wo? Ọba tí sẹ́rí, ọba tó ń pè ọba gọ́sẹ̀, gbogbo ilé ayé ọba orí burúkú tó yẹn kò ju 6 feet lọ.
6 feet ní.
Ẹ jẹ́ àsọ̀tò tó fúnra wọn.
Gbogbo wa pátápátá 6 feet ní.
Ah.
Bá a ṣe bọ́ balabẹ́rú.
Ọba kan wà tí ọba yẹn tí ò ní wọ 6 feet yẹn, òun làwọn bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, Ọ̀túnba.
Ọba tí ò ní, òun làwọn bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ẹ mi ò fẹ́ gbà ẹ sódà ẹlòmíà tún lè contribute.
Ẹ ṣeun sà, ẹ ṣeun Ọ̀túnba.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún sí.
Lẹ́ẹ̀kan sí, ká máa kí mọ́mí wa Mrs ọmọ wa láti UK fún owó lọ́ọ̀chì tí wọ́n fún Ayé Bọ̀bọ̀ àti DJ Babji lánàá. Ojú òní tí máa ṣe. Ẹ kúrọ̀ lẹ́ máa o.
Ti ayé Canada.
Grandma, ẹ kúrọ̀ lẹ́ máa.
Ẹ kúrò lẹ́mu kí yín o.
Gbogbo ilé ló ń kí yín o.
Orí ìkúnlẹ̀ mú wa o.
Yes ma, gbogbo ilé ń kí yín, grandma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Olórí láàfin.
Yes ma.
Ọkàn láwọn eyín fún jowó ìbàdí àrán.
Yes ma.
Èyí wù mí.
Ọ̀hún.
Ẹ wá lọ bẹ́ẹ̀ yẹn, ẹ tiẹ̀ mú wa dání. Ẹ jọ ṣe bá mi mú gúre wa o.
Kò mú kankan wá o, kò mú kankan dé, grandma.
Bẹ́ẹ̀ni ma.
Máa dá wọn padà, máa dá yín padà.
Adúpẹ́ pé Adúpẹ́ pé ẹ̀yin grandma ẹ̀ ń tọ́jú wa.
Ẹ má dá wọn lọ́wọ́.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣeun ma.
Alhaji kọ́ o?
Alhaji náà wà bẹ́ẹ̀, wọ́n wà bí adúpẹ́.
Ṣàlàáfíà náà wà? Ají Babs Babsala, mo kí gbogbo mo kí gbogbo àwọn olóyè wa lágbára Olúwa, oyè apẹ́ o.
Gbogbo lè kí mà. Àmín, àmín.
Oyè wọn á fi ṣe nǹkan rí fún wa ní platform yìí o. Ẹ ṣé gan, God bless you.
Àmín, àmín. Yes, ma'am.
Ẹ jọ, kí là ń dá sí? Torí mo ṣẹ̀ṣẹ̀ tún sígbà tí mo gbọ́ tí ráìvà mi sọ̀rọ̀.
Ẹ ṣeun mà. Ohun tí à ń dá sí náà ni fún àǹfààní grandma wa àtàwọn tó ṣẹ̀ ń gbọ́ wa tó fẹ́ pè wọlé wípé irú ikú wo ló pa Mohbad, nítorí pé àwọn kan ń gbọ́ wa, grandma, abáwọn kan ní ìpàdé pọ̀ láti àárọ̀ tá a fi pẹ́ bẹ̀rẹ̀ ètò láti orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ìtorí ẹ̀ la ṣe mú tọ́píìkì jáde láti ara wọn kan tó ń gbọ́ wa tí wọ́n ń pè wọlé bọ̀, àtẹ̀jíṣẹ́ náà fi ránṣẹ́ wípé irú ikú wo ló pa Mohbad. Àwa sọ síwájú pé ṣebí Wùmí ó ti fìgbà kan sọ rí pé ọ̀bẹ náà fi gún Mohbad pa. Abọ́sẹ̀dé ó ti fìgbà kan sọ rí pé Jòsí ló rán Prime Boy láti wáá fi ọ̀bẹ gún Mohbad pa. Ọ̀rọ̀ ọ̀bẹ ló jáde lẹ́nu àwọn méjèèjì. Kí wàá ní àwọn agbófinró wa ń ṣe? Àwọn kan tá à ń dá sí ni.
Ok, ẹ ṣe.
Ẹ ṣeun.
Ẹ ní sọ̀rọ̀ tán, kò dẹ̀ ní rẹ̀ yìí bí mo ṣe máa ń sọ.
Àmín mọ́mí.
Kò sí kankan ní wa tó máa rẹ̀ lágbára Olúwa.
Àmín mà, àmín mà.
Kókó lára ń le, àtọkùnrin àtobìnrin àti grandma àti grandpa àtàwọn grandchildren, gbogbo apáta, àṣeyẹ lálákànṣe kó àṣeyẹ la máa ṣe lágbára Olúwa.
Àmín Ọlọ́run. Àmín mà.
Bí mo dẹ̀ ṣe máa ń sọ, we need to be focused and we need to know what we want and we need to follow our heart, which is justice for Ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà. Justice for Mohbad, bẹ́ẹ̀ni mà.
Nǹkan tá a fẹ́ nìyẹn. A dẹ̀ máa rí justice, bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀.
Bóyá wọ́n kọ̀, bẹ́ẹ̀ni.
Àmín.
Wá bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀, àárí justice. Àfi tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló dá ìmọ́lẹ̀ àti òkùnkùn, àfi tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló sọ pé kí ọ̀sán kó wà, kí oòrùn kó dẹ̀ wà, kí òòrùn kó dẹ̀ wà, àfi tó bá jẹ́ pé kì í ṣe Ọlọ́run ni. But tó bá jẹ́ pé Ọlọ́run ló dá gbogbo nǹkan tí wọ́n ń lò, táwa náà dẹ̀ ń lò, àárí justice, àárí justice, torí pé ó sọ nínú Bible, Tèmi mọ̀, ó ní tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀,
Àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sí inú rẹ̀.
Tó bá wá jẹ́ pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, tó dá ilẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó, àti tó bá yẹ pé òun ò sí lára àwọn tó tẹ̀dó, tó dẹ̀ tó yẹ pé orí ilẹ̀ yẹn wọ́n dẹ̀ wọ́n ń rí orí ilẹ̀ yẹn, àyàfi tó bá orí ilẹ̀, àti tó bá jẹ́ pé wọ́n ń fò lókù, àti tó bá mú omi tó ń jáde láti ilẹ̀ yẹn náà ní rí justice. Kò sí alágbára kankan tó lágbára tó lọ́run. Of course, ṣé wọn bá ti sọ, a ti sọ from time to time.
Bẹ́ẹ̀ ni.
Ipe fúnra ara wọn báyìí
Wọ́n máa fúnra wọn lóògùn jẹ.
Ẹ bá dẹ̀ rántí. Ṣé mo pé máa ń sọ lórí program yìí, most time dẹ̀ máa ń tẹnu mọ́ pé wọ́n sì máa kà, wọ́n sì máa kà. Ẹ rí pé máa ń sọ pé wọ́n sì máa kà, wọ́n sì máa kà. Àwọn náà wọ́n bọ́ síta tí wọ́n wá sọ fún wa wípé wọ́n gún ni, wọ́n fọ̀bẹ gún. Àwọn ọkọ yìí náà dẹ̀ tún bọ́ síta tí wọ́n sọ wípé bàbá ìmọ́lẹ̀ sọ pé kí Prime Boy kó lọ
Kó fọ̀bẹ gún.
That means pé ọ̀bẹ náà fi pa ọmọ yẹn.
Kàrímọ́ náà dẹ̀ sọ fún wa wípé Wùmí, má jẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀, tó bá sọ tẹnu ẹ̀ jáde, omi pé ìyá ìmọ́lẹ̀ gan mọ ní tó pa ọmọ ẹ̀.
Àwọn ọmọ Àníkẹ́ máa pè ní ìyá àmọ́lẹ̀ mọ́, ẹjọ́ tó lọ́hùn.
Abọ́sẹ̀dé.
Ṣe bó lórúkọ nígbà tó Abọ́sẹ̀dé, ṣe bí ìgbà tó ṣe súnmí àwọn lórúkọ náà. Abọ́sẹ̀dé ni, ẹ má pè ní ìyá àmọ́lẹ̀ mọ́, honestly, because tẹ bá ti ń pè ní ìyá àmọ́lẹ̀, ara ti èmi gan máa ń bù máa sọ ni. Mo dẹ̀ sọ pé ibi tí ìmọ́lẹ̀ bá wà tó ń wò wá sí, ó máa gé kàjẹ ni, ó máa ṣàbámọ̀ ni ikú tí ara obìnrin yẹn jáde. Kò kí ń ṣe ìyá ẹ̀tọ́, ṣe ìyá nìyẹn? Ẹ tí wọ́n sọ fún mi, ṣé ìyá nìyẹn? Wọ́n ní abiyamọ ò lè gbọ́ ibi ọmọ ẹ̀ kí tiẹ̀ kókó má là.
Ọmọ ẹ̀ kó má
Ah, ọmọ yẹn kí títí títí tó fi kú, ó tún kú tán, ẹ tún ṣe balabala, ẹ wá pè ní kò ń ṣe ìyá abiagba ni, kò ń ṣe ìyá àtọ̀. So gbogbo ayé gan ti mọ̀ wípé ọ̀bẹ náà fi gún ọmọ yẹn. Gbogbo ayé gan ti mọ̀ because wọ́n ti tẹnu wọn jáde, wọ́n ti fún wa ní clue, ṣe understand? Even gan before now, kò sọ pé ọ̀bẹ mákèjẹ náà fi gún. So wọ́n ṣe rí àwọn ọlọ́pàá, in fact, ṣe rí àwọn ọlọ́pàá Nàìjíríà, mo tún máa padà sọ́dọ̀ àwọn ọmọ mi tó sọ pé wọ́n ní ká má máa sọ̀rọ̀ burúkú sí Nàìjíríà, ká má sọ pé Nàìjíríà ló máa dà. Mummy mi, daddy mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jọ̀ọ́, ìlú tó bá máa dá ẹ ṣé bó ṣe bí ṣe foundation tí wọ́n fi pinlẹ̀ ìlú yẹn, foundation yẹn tí a rí táwọn gbójú wa dẹ̀ rí báyìí, tá a dẹ̀ rí pé foundation wrong, wrong, wrong place náà fi foundation sí, a dẹ̀ sọ pé ó máa da. Èmi ò ṣépè fún Nàìjíríà because ibi mo ti jáde náà, èmi náà dẹ̀ fẹ́ padà sí Nàìjíríà. I have worked so hard in this country, all over the country.
Ṣáwọn ọlọ́pàá wa hùwà tá a fi dáa? Ṣáwọn agbófinró hùwà tá a fi dáa? Ṣáwọn olórí ìlú hùwà tá a fi dáa? Ṣé ààrẹ orílẹ̀-èdè, ṣé wọ́n hùwà tá a fi dáa?
So honestly, ṣé wọ́n wà tó máa fi dá? Wọ́n pààyàn, wọ́n lè sísọ ẹni tó jẹ́ gómìnà, ó ní wọ́n everyday ló ń pààyàn wípé so it's not a big thing, it's not kò ń ṣe nǹkan tó jẹ́ òrírí.
Not a big
Ẹ wá sọ pé ó máa dá. Ẹ jẹ́ sọ fún mi, ẹ jọ, ẹ jọ tó lọ lọ́hùn, bóyá mò ń sùn ni. Báwo ló ṣe máa dá? Èmi ò tí mọ̀ bó ṣe máa dá. Àwọn ní tí ìpìlẹ̀ bá ṣe kinní kan, báwo ló ṣe sọ ní Báíbù, tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo yóò ṣe? Ìpìlẹ̀ foundation Nàìjíríà, ṣẹlẹ̀ pé Nàìjíríà tá à ń jẹ́ yìí, ẹ lọ wo mí ní Nàìjíríà, ẹ lọ wo mí yẹn. Ó yẹ ká tẹ̀lé orúkọ yẹn kúrò pátápátá ni, ká má máa jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ìyà ni everyday. Bẹ́ẹ̀ pé nísìn ẹgbọ́ àwọn èèyàn máa lament ni. Ẹjọ́ tó lọ́nà bó tó máa da wọn lójú tó máa bá mi kalẹ̀, kò ń ṣàárọ̀ ṣe pé Kò ń ṣàárọ̀ ṣe pé àtọ̀ foundation tó fi bẹ̀rẹ̀ lú yẹn ó wọ́.
Bẹ́ẹ̀ ni.
The only thing ní ká wó foundation yẹn, ká wá tún tún mọ́. Kí ẹ ráwọn ọlọ́pàá, ṣe báwọn ló yẹ kó jẹ́ ọ̀rẹ́ aráàlú? Ẹjọ́, ṣé ọ̀rẹ́ aráàlú ni wọ́n ṣe àìsí gbogbo testimony àwọn ọlọ́pàá ń sìn ẹ? Àwọn president wa, ìgbà tó bá fẹ́ ìbò, wọ́n á máa bá wa jẹ bọ́ọ̀lì, wọ́n á bá wa lọ sílé alámàlà àbùlà. Tó bá ti jẹ́ tán báyìí, tó ti gba ìbò yín, wọ́n ti gbàgbé yín.
Ló bá tán.
Ṣó máa da nìyẹn? Ló bá tán, ló bá tán. Ẹ pa àwọn president náà, the same thing ní kó kálukú débẹ̀ kan jẹ́ tiẹ̀ kan lọ ni. Wọn ò ní plan fún ìlú yẹn. Òkè tó bá wá ní plan fún ìlú ẹ, báwo ló ṣe máa da? Èmi ò mọ̀, èmi ò mọ̀. Honestly, they don't have blueprint for that country. Ìlú tó bá dẹ̀ wà tí òfin ò bá ṣiṣẹ́, my dear, kò lè ṣiṣẹ́. Ìlú tó bá wà tó ń pa gbogbo àwọn youth, ìlú yẹn kò lè gbé rí. Ìlú tó bá wà tí ò sí iná, tí ò sí ọ̀nà, Tí ò sí security, very nǹkan tó yẹ kó provide fáwọn ọmọ aráàlú tí ò sí yẹn, ẹjọ́, báwo ni ìlú ṣe máa lọ sókè? Báwo ni ìlú ṣe máa dá? Ìlú tó yẹ pé nìkan ṣoṣo, ẹ wo kí lorúkọ ẹ, èyí yìí ti Kwara àbí kó ẹgbóná, kí ló Kogi.
Kogi State.
Yahaya Bello, ẹ wá dúró owó tó wù nìkan tó kọ́.
Former governor Yahaya Bello.
Honestly, gbogbo wọn lè ṣe ń kó nìyẹn. Ẹ wo yí obìnrin tó yẹ kó pè lóbìnrin, kí lorúkọ ẹ ní ìrántí orúkọ ẹ, tó òun náà kó wọn, ó sá lọ sí Caribbean. Ìgbà tá a lọ fọ́ọ̀lì àárí tó ń jayé flexi. Ṣé ẹjọ́, bóòlù ló ṣe máa da? Ẹ sọ fún mi, èmi ò tí mọ̀. Tó bá tiẹ̀ máa da, ṣé ráwa generation yìí, ìmọ̀ nǹkan ọmọ mi, ọmọ ọmọ mi kò lè jèrè Nàìjíríà. Mi ì ṣe pé o, kì í ṣe pé, because wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la Ìlú tó bá máa da, wọ́n á ti ní blueprint.
La fi ń wò, bẹ́ẹ̀ ni.
Ìlú yìí, wọ́n ẹ wò, ẹ gbọ́, ẹ mọ̀ gbà tá a fẹ́ ṣe, kí lorúkọ ẹ̀, tá a fẹ́ kúrò ní EU, wọ́n sọ bọ̀, wọ́n ti ṣe plan láti inú, wọ́n lè gbé síta, wọ́n lè follow ẹ̀, wọ́n lè sọ ní blueprint. Ìgbà tẹ́mi dé ìlú yìí, gbogbo ọmọ tẹ bá bí ló máa gba child benefit. Ìgbà tó rí pé èèyàn ń wọlé, èèyàn ń wọlé, èèyàn ń wọlé, kí ló ṣe? Wọ́n lọ check blueprint wọn, wọ́n yà cut ẹ̀. Ẹ̀ bá bímọ 10 sí, ọmọ kan ṣoṣo ló máa gba child benefit. Ìgbà tẹ́mi kọ́kọ́ wọlé, tẹ́mi wọ̀lú yìí, tẹ́ bá ti fẹ́yàn nílùú yìí, ẹ́ wàláì tàlà, mi ìfipúrọ́, within 3 months, 4 months, within 3-4 months, ọmọ settlement ni ọkọ àbíyàwó máa fi wọlé. Ẹ lọ́dọ̀ wọ́n sìn, torí mò ń ṣiṣẹ́ lórí ẹ̀, torí ẹnìkan ní kí bóun wádìí, òun ń ṣiṣẹ́ lórí ẹ̀ ń sìn. Ẹ lọ́dọ̀ wọ́n sìn.
Grandma, grandma, ṣe wọ́n fẹ́ yàwó kejì kí n máa bọ̀?
Ẹ máa bọ̀, tẹ́ bá ti lágbára ẹ̀, tẹ́ bá ti lẹ́mìí ẹ̀. So, gbogbo nǹkan wọn náà ti change, wọ́n ti change ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá bímọ sí ibà, automatically ọmọ yẹn ti di British, ẹ gba British passport fún Mrs. Sata ló stop ẹ̀. So they have blueprint they following, but kí làwa ní? Àti ká máa blueprint á ní ni ká máa kó oúnjẹ, ká dẹ̀ máa pààyàn, ká dẹ̀ máa lágbára lórí àwọn mẹ̀kúnnù. That's all we know how to do in that country. But tá a bá wá continue báyẹn, ẹjọ́, báwo ló ṣe máa da? Bóyá èmi nìkan mo dẹ̀ rí ni o. Ok, wọ́n pààyàn sí, wọ́n pààyàn sí àti sọ́sọ́sọ́sọ́ ibi tó ń bá pààyàn sí, first thing tẹ́ máa kọ́kọ́ ṣe, ẹ máa board bẹ̀ yẹn. Second thing tẹ́ máa ṣe, ẹ máa lọ ṣe fingerprint gbogbo bẹ̀ yẹn. Third thing, gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹ máa kó wọn ni, ẹ kó wọn káàkiri, ẹ máa sọ̀rọ̀ wọn àwọn lẹ́nu wò. Wọn ò ṣe yẹn o. Jẹ́ bàbá wọn tún wá gbọ́ wọn lọ sí police station. Hey my Lord, ní ìrírò ìláyé mi, wọ́n ti jẹ́ kó gbọ́ wọn yẹn kó ẹ̀ lè, wọ́n ń tẹnu wọn, ẹ̀ lè gbé yóò nǹkan tẹ́ bá gbé ajá tó kú lọ sí police station nílùú yìí, ẹ̀ ní lọ. Wọ́n á fẹ́ mọ̀ nǹkan tó pa ajá yẹn bẹ́ẹ̀ ṣe pa ká má ti wá sórí dídí èèyàn. Wọ́n gbé yẹn wá sí police station, ẹ̀ẹ́dẹ̀ fún wọn ní police report, ẹ̀ẹ́dẹ̀ kó gbogbo wọn sí àhámọ́, ẹ̀ẹ́dẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ tí jẹ́ kó gbòkú yẹn lọ. Nàìjíríà ti bàjẹ́. Mo fi gbogbo ẹnu sọ, Nàìjíríà ti bàjẹ́. Ẹjọ́ tó lọ́wọ́ ní gbogbo European country tó lè gbókù lọ sí police station, kó wá jẹ́ kí àwọn tó gbókù lọ yẹn kó tún lọ. Ẹ sọ fún mi náà, ọmọ ń ta mí lára. Wọn ò lè jẹ́ kó lọ láíláí. Wọ́n sọ ibi tó ti ń gbókù bọ̀, kí ló pa á, kí ló ṣe gbogbo wọn nfàtí wọn ò ní lọ. Kò sí kọ̀kọ́ ẹ lè gbókù lọ ní sí UK yìí, kẹgbẹ́ lọ sí police station, kó wá jẹ́ kẹ́ máa lọ. Never. So àwọn ọlọ́pàá wa, èmi ò gbàdúrà fún wọn mọ́, honestly. Àwọn èèyàn mi tó wà ń bẹ́ẹ̀ ni mò ń gbàdúrà fún. Tó bá yẹ pé mo ní agbára láti kó gbogbo àwọn èèyàn mi kúrò, I will do it, I will do it, because ìlú yẹn, àwọn ibi tó ń lọ.
Ẹ ṣeun, grandma.
Ṣé mo pé mo sọ fún yín pé mi mọ topic?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi sí, mo ní kó bá yín sọ̀rọ̀, ó lóun ò fẹ́ sọ̀rọ̀. Ẹ mọ̀ kàn ṣe rí ẹ̀yàn ọlọ́pàá Nàìjíríà, mo kàn fẹ́ sọ eléyìí fún yín ni. I only speak with experience.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pọ̀ ọmọ yẹn, ọmọ ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá tó dá wà o, ẹ má get me wrong o.
Àwọn yẹn lásán ti bẹ̀yẹn rere jẹ́, àwọn etí ò dá ló pọ̀ jù, grandma.
Honestly, àwọn ọlọ́pàá tó dáa, tó bá fẹ́ ṣe dáadáa, wọ́n máa gbé wọn kúrò ní oko náà, máa gbé wọn lọ. Wọn ò ní jẹ́ kó dúró sáàrin ìlú. Oko wọn máa gbé wọn sọnù ní because wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn. Ṣé mo pọ̀ wọn yẹn, ẹ́ nephew mi, wọ́n jọ ń lọ sí yunifásitì mi, ó wá ṣe masters ẹ̀, so kò wá rí owó school san. Bàbá ẹ̀ ti try gbogbo ọ̀nà. Doctor ni, tẹ́ bá dẹ̀ rí, very sound girl, very sound girl, yíbo ni. Ẹ wo, ó ti lálàsí. Àánú ìwà ṣe ní pé wọ́n lọ ọmọbìnrin tí kàtẹ́ lọ́kùnrin ni a lọ ṣe jámájámá káàkiri. Ọmọbìnrin bolo ti fẹ́ rówó owó yẹn kú? Ó ti sọ almost £12,000, ó wá kú just £5,000.
Ṣé mo pé exam tó yẹ kó ṣe, wọn ò jẹ́ kó ṣe. Ọmọ yẹn ti rí jálajàla, kò tẹ̀ lè ṣe exam yẹn gan. Bí nẹ́sì mi ṣe pè mí nìyẹn pé, "Ha, mummy, nǹkan báyìí ló ṣẹlẹ̀." Ṣé mo pé mi lè sùn mọ́jú lọ́jọ́ yẹn? Ṣé ẹ mọ̀ nǹkan tí mo ṣe? Mo láti bẹ ọkọ mi, mo kúnlẹ̀, mo bẹ̀ ẹ́. Nfa ìgbà tí nọ́ọ̀sì mi sọ fọ́kọ mi, àánú ṣe bó ṣe lọ mú credit card ẹ̀ síta nìyẹn. Ìgbà tó wá fẹ́ lo credit card yẹn ní ìwà credit card yẹn, torí pa kì í lò ó, so ó ti wá expire. Bó ṣe sáré pè mí nìyẹn pé, "À jọ́ my dear, nǹkan báyìí ló ṣẹlẹ̀." Mo lémi náà mọ̀ pé ọ̀rẹ́ ọmọ wa wípé ó kù 5,000. Ṣé ẹni tí ò bá dẹ̀ san 5,000 ní last Friday, no, on the 11, wọ́n máa dá padà sílé ni. So that means pé gbogbo owó tọmọ yẹn ti san, almost 12,000, ó ti san owó ilé, owó mọ́tò, gbogbo transportation tó fi wá láti Nàìjíríà is over 2 million ló fi ra ticket. Tí gbogbo ẹ̀ máa wá lọ ni? Tí gbogbo ẹ̀ máa wá lọ ni? Mo ṣe ní òkè, ẹ lo credit card mi. Bá ṣe lo credit card mi láti san owó ọmọ yẹn nìyẹn. Mo wá ìgbà tí mo wá ló wá sọ fún bàbá ẹ̀, ló wá bàbá yẹn kàn sunkún ni. Ó ní ṣe mo rí ọlọ́lọ́pàá lòun. Ó ní bọ̀ torí pé òun ò gba rìbá, ó ní torí pé òun ò ṣèkà sí anybody rí nílùú yẹn, òun ṣiṣẹ́ òun.
Lọ́mọ ẹ fi bọ́ ojú rere Ọlọ́run pàdé.
God bless you. Mo kò fẹ́ sọ lẹ́yìn ní ìfẹ́ gbàtà ní, mo kò fẹ́ sọ lẹ́yìn pé sọ ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, mo máa ń sọ fún yín, omi lè yàn àwọn mọ́bí tá a ti lè sọ̀pàdé. Èmi ò mọ Yíbò ni o, kò ń ṣe Yorùbá o, Yíbò ni, torí pé nǹkan tí bàbá ẹ̀ ti ṣe, ọlá ìlọmọ yìí jẹ́ ìsìn. Ẹ ṣe mọ ní yunifásitì nẹ́fì mi lọ, yunifásitì Central London ni o, it's £28,000. £28,000. Ó ní pẹ̀lú lórí course ẹ̀ bá máa ṣe láti wá ṣe masters. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So ìsìn ọmọ yẹn kò bá forfeit gbogbo owó yẹn ni, bọ̀ nǹkan tí bàbá ẹ̀ ti ṣe sílẹ̀, ọlá ẹ̀ ló ń jẹ yìí o. So gbogbo èyí tẹ̀ ń ṣèkà, ẹ má ṣèkà lọ. Time kan máa wá tó yẹ pé owó tẹ níyẹn kò ní lè ra àwọn ọmọ yìí padà. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé.
Ẹ ṣeun, grandma.
Ṣé mà.
Ẹ ṣeun ma.
Bye, darling.
Yes, ma.
Ẹ ṣeun ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ kúrò látàpá bí o.
Ẹ kúrò lẹ́sà ayé bọ̀bọ̀.
Gbogbo ilé ń kí yín o.
Pẹ̀lú àǹtí Àdùfẹ́.
Yes sir, ẹ kalẹ́ sir.
Mo kí yín.
Yes sir.
Ẹ bá mi kí Aláàjì Ọ̀lẹ̀lẹ̀ pé Aláàjì ẹ̀kọ́ kí wọn o.
Yes sir.
Àwọn náà ń gbọ́ báyìí.
Àdúrà wa gbà.
Àmì Ọlọ́run.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tẹ̀ ń sọ yìí, àwọn ọlọ́pàá Nàìjíríà yìí, nípa ọ̀rọ̀ Mohbad, àwọn tó kọ́ gba àbọ̀dé gbàràm ọlọ́pàá ni. Ifun kí governor gan tó mọ tó ṣẹlẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé governor ló fún wọn ní ọ̀dà pé kí wọ́n lọ wú òkú Mohbad?
Kọ́ lọ wókù jáde.
Ṣé governor ló fún wọn ní ọ̀dà lọ́wọ́dà àwọn tó lọ wú òkú Mohbad? Kò ṣe àwọn ọlọ́pàá náà.
Bẹ́ẹ̀ni.
Sanwó-Olú ni. Ṣe rí ọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá ti kọ́kọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ kí governor gan tó mọ̀. Torí tí governor bá ti tẹ́ni tí àwọn tó ṣiṣẹ́ yẹn bá ṣẹ̀ṣẹ̀ pé governor kò ní jẹ́ kí wọ́n lọ wú
Ká lọ wú òkú yẹn.
Wíwú tó wá wú yẹn, ṣe rí, wọ́n ti bo àṣírí yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti tú. Wàláìlì àti àmà rí justice.
Àmì Ọlọ́run.
Wíwú tó wú ọmọ yẹn jáde nù bẹ́ẹ̀, àṣírí yẹn ti tú. Ó lè pẹ́ ní o, a máa rí justice.
Àmì Ọlọ́run. Lọ́lá ẹ̀rùn táwọn mùsùlùmí kí lọ́jọ́ tòní lágbọ́rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, lọ́lá Jímọ̀ ọjọ́ ìní, àṣírí wọn ò ní bò. Gbogbo àwọn tó bá wà ń di ọ̀rọ̀ Mohbad, àṣírí wọn ò ní bò.
Àmín.
Jẹ́rí máa grandma tó sọ̀rọ̀ tán, wọn ò ní sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ gidi náà ti sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi kàn wá wò pé ṣẹ́rí tí Nàìjíríà bá máa dáa, kò ṣe àwọn tó wà, kò ṣe àwa Nàìjíríà citizen la máa tún Nàìjíríà ṣe o.
Àwọn olórí wa ni.
Gbogbo wa, kò ṣe àwọn olórí àní ẹni tó bá ti bí Nàìjíríà. Ṣé rí independent àgbà yẹn, independent àgbà yẹn, Wàláìlì àti sọ fún yín, mi ìmọ̀ ẹ̀tọ́ lómi rò ó.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà àti ìtòká gba independent kàdá dúró. Tó láwọn tó ń sunkún ìjọba alágbádá, military kìíní kan, àpò ara wọn ń jà fún. Wọ́n ti mọ̀ pé gbogbo ẹ ṣe máa rí, òǹkàlùkù á máa gbọ́ bí a máa mú tiẹ̀ ni. Òǹkàlùkù á máa bọ́ bí Yahaya Bello bọ́ bẹ̀, Diezani Alison Madueke bọ́ bẹ̀, ìyẹn ti Delta ń gbà yẹn, James Ibori, wọ́n ṣe gbogbo ẹ̀, Alamieyeseigha ó ṣe gbogbo ẹ̀.
Gbogbo wọn bọ́ bẹ́ẹ̀, wọ́n mú tiwọn.
Nàìjíríà tó ti kó nílùú tí mo wà yìí, ṣé mo yẹ investment táwọn former president, vice president tó ti tán ní bíbá ní Dubai bíbá ni tó ti kó Nàìjíríà wá sí bíbá tó wá fi túlù olúlu ṣe. Ṣèbáwá àwa náà sì gbọ́njúmọ́ nígbà tí àwọn òyìnbó Mo ní a ní bèbí Kingsway kan pẹ̀lú àwọn kọ́ọ̀bù Kingsway tí àwọn òyìnbó bá tó pé àwọn British yẹn under àwọn la wà wàláhì azeem mẹ̀kúnnù òun àlè sọ́fà. Wọ́n ti máa ṣe nǹkan mèremère sí Nàìjíríà dáadáa ní táwọn ilé ò lè ṣe. Wọ́n ti máa ṣe, wọ́n á kówó wa o, ṣùgbọ́n a máa gbádùn owó, a máa gbádùn pẹ̀lú wa ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé independent wọ́n gbà yẹn, bàbá problem ayé ni. Nàìjíríà ò tí ì ripe enough láti gba independent o.
Tó fi gbà á.
Wọ́n kàn gbà á láti fi máa ja olè ní láàrin ara wọn. Ẹni tó bá yẹ ti mú wọ kínní yẹn, ó kálukú ń lágbára ti agídí tiẹ̀ pé tèmi náà tiẹ̀ bá tiẹ̀ tí n bá gbá post kan mú, màá débẹ̀, màá mú tó wù mí. Ṣẹ̀dá àwọn ọlọ́pàá tẹ̀ ń sọ yìí, gbogbo wọn dórí custom, ọ̀kọ́ cultist ni wọn, cultic ni wọ́n. Tó ìwọ tó bá ti jẹ́ mẹ́mbà wọn ni wọ́n á fi sí, wọ́n á fún iṣẹ́. Ò bá kàwé, ò bá má kàwé, wọ́n á fún iṣẹ́ tó wàá dẹ̀ máa fún ẹ, wọ́n á dẹ̀ máa fún ẹ lówó gidi. Bọ̀ ìwọ tó bá kàwé, tó sọ́fà fún ìwé, tó wá jẹ́ pé course tó ṣe nìyẹn, tó bá débẹ̀ tó lọ submit application letter, wọ́n máa pè é, wọ́n máa sọ o the 10 decades time, wọn ò ní pè ẹ́. Tó bá sì ń jókòó dé wọn, wọn ò ní pè ẹ́ o. Wọ́n ti mú ara àwọn tó jọ ń ṣe kóòtù yẹn gangan náà múra wọn ṣiṣẹ́. Ọlọ́pàá ò lè ẹ́fà ṣe dáadáa. Mo rántí ń gbà yẹn ní secondary school nígbà lọ́dún yẹn tá à ń kọ WAEC lọ́wọ́. Ṣe rí torí ẹ̀ táwọn kan, àwọn kan ní nǹkan lọ́wọ́ tó pé tí ò bá ṣẹ̀wọ̀n, tó bá ṣẹ̀wọ̀n tó pé tó gbomi dé lójú wọn, wọn ò ní fi bí oògùn yẹn, nǹkan yẹn ṣe kà. Mo ti ń bọ̀ láti Báṣọ̀run, mo dẹ̀ dé Ìdí Àpẹ́, ibẹ̀ mo ti rí ọlọ́pàá tó máa ń gba owó lọ́wọ́ àwọn motorist.
Àwọn motorist.
Àwọn onídàáfó yẹn.
Àwọn dánfó láti Báṣọ̀run lọ Ìdí Àpẹ́.
Yẹn, bẹ́ẹ̀ ni, láti Báṣọ̀run, oríta Báṣọ̀run wá sí Ìdí Àpẹ́, àárín ìbọn a máa bá a ṣe máa rìn dàgúgù nìyẹn.
Ṣé St Patrick's lẹ lọ ni?
St Patrick mo lọ ní Báṣọ̀run.
Ìgbà tí a ti pé Báṣọ̀run, mo ti mọ̀ pé St Patrick's lẹ lọ.
Bẹ́ẹ̀ kò ń ṣe St Patrick's ni. St bá ń gbọ́ Sparko.
Sparko, bẹ́ẹ̀ ni.
Ayé bọ̀bọ̀.
Lórí lálà.
Àwa ń bọ̀ lọ́dún yẹn.
Lórí lálà wa.
Yẹn lọ lọ́dẹ́jà yìí.
Bẹ́ẹ̀, lọ́dẹ́jà.
Àdúrà wa gbà. So àwa ń bọ̀ lọ́dún yẹn. Bá a ṣe wá ń bọ̀ lọ́dún yẹn, wọ́n á rí ọlọ́pàá yẹn, obìnrin ni. Wàláhì Azeem, ẹ jẹ́ mọ̀ pé ó bọ̀rọ̀ àìsí òò ni. Ló dẹ̀ mú owó tí ọkùnrin yẹn fún un, nǹkan yẹn, inú owó ló fi fún un. Inú owó ló fi nǹkan yẹn sí. Ó yẹ gba owó yẹn báyìí, yẹn mú fún wájú ẹ̀ báyìí ló di nǹkan míì. Ó dẹ̀ fi owó yẹn ra rẹ̀ báyìí, ló fi ra ọmú, ra gbogbo ẹ̀, fi ra ojú abẹ́ ẹ̀. Ó ya wèrè ni straight away. Lórí pé kí ni ṣe rí, Nàìjíríà, ọlọ́pàá ti gbàbọ̀, wọ́n ti ń gbàbọ̀dé bọ́ ọjọ́ ti pẹ́.
Ó ti pẹ́.
Wọ́n á rí wọ́n ẹ̀gbọ́n tí kí lorúkọ ẹ̀ tí Jagun sọ́nsìn.
Tí Jagun sọ, Mr. Ṣọlá Tagege Kó máa parọ́ pé 200,000 wà lábẹ́ DVD machine.
Wọ́n ní kó máa parọ́. Mr. Ṣe ẹ pé kó máa pa tẹ́ni bá jọ ń rọ́ náà tí ò pé ọ̀rẹ́ òun lẹ́ni yìí, á máa bá ń pọ̀rọ̀ pé tòótọ́ ni, kí wọ́n ṣàbà gbá mọ́lé. Ọlọ́pàá ló tún kọ́ yàn ọ̀rọ̀ nígbà tó pé wọ́n á ti rí ẹlẹ́ṣẹ̀ ńlẹ̀, wọ́n á dẹ̀ mọ ẹmẹ́ni tí ó ṣẹ̀, wọ́n èèyàn á wá, òun ló jẹ̀bi o, ó ti mú ní police station tiẹ̀ tó ń lò, ó sáré lọ report, òun ló jẹ̀bi o, wọ́n ti lọ jáde, wọ́n ti tẹ̀lé, wọ́n ti lọ arrest ẹ̀. Àwọn yẹn ò lè dá petition bẹ́ẹ̀, àwọn ò lè dá statement kan. Ọlọ́pàá á tún máa kọ statement, á tún parọ́ síbẹ̀. Wọ́n á fún ẹni tí wọ́n lọ arrest pé kóun náà kọ statement, wọ́n á ka statement wọn. At the end of the day, ẹni tó jàre, wọ́n á padà gbá mọ́lé. Ní Nàìjíríà nìyẹn o. Ṣé mi sọ pé kò sí ọlọ́pàá tó dáa o? Àwọn ọlọ́pàá gidi wà tó yẹ pé téèyàn bá rí wọn, wọn ò ní ní nǹkan kan. Bí wọ́n ṣe máa wo gan, wọn ò ní ní nǹkan kan, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run. Bọ̀ èmi kàn sọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Mohbad, èmi mọ̀ pa máa rí justice. Torí tó fi lè lọ wú bọ̀bọ̀ yẹn, tó ti bò yẹn, tó ti padà wú yẹn, àṣírí wọn ti tú.
Lágbọ́rọ̀ Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àṣírí wọn ti tú.
Àmín.
Àwọn tó wá kò gbẹ́ àní rádaràda, gbogbo àwọn tó gbé tó jókòó lé justice yìí sẹ́, rádaràda rédèrèdè ní ó gbẹ̀yìn ayé wọn.
Ló máa bá kú. Àmín Ọlọ́run.
Àdàbí tó pé tó tọ́ làwọn ọlọ́pàá ń ṣe, tọ́jọ́ ní gọ́ọ̀mẹ̀ntì ń ṣe lórí ọ̀rọ̀ yìí ló kù. Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ lórí àwọn ọlọ́pàá.
Ẹ ṣeun sà.
Mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun sà.
Ó sá mọ̀ pé àwọn tó wà Nàìjíríà kọ́ ló máa tún Nàìjíríà ṣe. Kí British padà wá, káwọn British padà kí wọ́n wá gba Nàìjíríà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí wọ́n tó bá kó wa, wọn ò lè kówó táwọn eléyìí ń kó yìí. Tó bá kó ìsọ̀sísọ àwọn ò lè kó táwọn eléyìí ń kó yìí. Bọ̀ ìlú wa ṣèdá àwọn èèyàn agbádùn pàrọ̀ náà nílùú gidi tó ní security. That's it. Mi mọ báwọn ẹlòmíì ṣe ń ronú bọ̀ bẹ́ẹ̀ mi ṣe ronú yẹn tó bá máa dá o.
Ẹ ṣeun sà.
Ó dáa yẹ.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fà kíkì o.
Tẹ̀bí tara tójúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹnu ẹ kúrọ̀lẹ́ látàpá bísà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò.
Ètò ní sàá kì í sà, ẹ káàbọ̀.
Àti Amẹ́ríkà láti ń pè, láti ìlú Maryland.
Àti rí bẹ́ẹ̀ sà, àti register ohun yín.
A kí yín o, a kí yín o.
Ẹ ṣeun sà.
Ẹ káàbọ̀ sà.
Aláàjì, ẹ kúṣẹ́ o.
Iṣẹ́ takunta, ẹ ṣeun sà.
A máa ju yín ṣe o.
Àmì Ọlọ́run àtẹ̀yìn náà.
Ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù tó ń dùn yín, ẹni tó bá ní kó dákẹ́, òun fúnra ẹ̀ ló máa dákẹ́ o.
Àmì o.
Jésù.
Àtẹ̀yìn náà, ẹ ṣeun sà. Àdúrà gbogbo àgbà.
Ṣé ẹ mọ̀ pé mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, mo ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, mo ló máa ń dùn mọ́ mi, mo dẹ̀ mọ̀ pé ó tún ń dùn mọ́ àwọn nínú re, àwọn èèyàn gidi, àwọn tó fẹ́ràn òótọ́, ó ń dùn mọ́ wọn.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe táwa sọ pé ó ń dùn mọ́ wa yìí, ó ń bà àwọn míì nínú jẹ́, torí ẹni ibi ni wọ́n. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tínú wa ń dùn yìí, àwọn míì nù ò dùn síra wọn, tí ẹ fẹ́ gbóhùn yín, wọn fẹ́ kẹ́ ẹ jí mọ́. Òun ló jẹ́ sọ̀rọ̀ yẹn ṣáájú pé ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ó ń bà wọn nínú jẹ́, ilẹ̀ alànà àgbèmí.
Àmín.
Torí irú ètò tẹ́ ń ṣe, tó bá lọ ṣe orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà ní ẹ̀yin gẹ̀ẹ́ ti rí ìbínú ọlọ́pàá bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n á ti wá gbé yín, ọ̀kan ti kọ lẹ́tà sí yín pé kí iléeṣẹ́ yẹn má exist mọ́. Ṣe rí nípa ti ikú tí wọ́n tẹ̀ ń béèrè pé irú
Ikú tó pa Mohbad, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ikú ilé ni, ikú ilé ni. Ṣe rí, wọ́n ní bí ikú ilé ò
ló bá pa ni, bẹ́ẹ̀ ni tòde ò lè pa ni.
Ṣòye yín? Tẹ́ bá notice ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ, wọ́n ní pé tí ló ń dùn ìgbà tó ní mo bá kó yẹn jẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní Prime Boy ló fi ọ̀bẹ mákànjẹ tó fi That is number one, ọ̀bẹ jáde.
Ọbẹ̀ mákànjẹ fi gún.
Ẹlẹ́ẹ̀kejì, ìyá Mohbad ó ní bàbá Mohbad ló rán kọ́ lọ́ fi ọ̀bẹ gún pa. Ọ̀bẹ tún jáde, ó di number two. Wùmí fúnra ẹ̀ tún sọ pé ṣe náà gún ọkọ òun pa.
Ọ̀bẹ tún jáde.
Why ọ̀bẹ, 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 ọ̀bẹ? Wọ́n stab bọ̀bọ̀ yẹn to death ni. Inú ilé yẹn náà dẹ̀ pa sí bó wá ṣeé ṣe kí Wùmí ti ṣílẹ̀kùn fáwọn kankan ti wà bẹ̀ kan tó ti ṣóòdì. Ṣòye ní kó má ṣòun nìkan ló carry out gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn bọ̀ ní process yẹn, àwọn àdúrà àti kí lorúkọ?
Darosa.
Tó sọ pé àdàrósà, gbogbo wọ́n mọ̀ sí, wọ́n padà mọ̀ sí kán tó wá pe ìyá Mohbad sínú show yẹn. Wọ́n bá má sọ àṣírí fún ìyá Mohbad bọ́n nítorí ti tàdúrà tó ti involve tó jọ́mọ ẹ̀.
tó ti Involve tó jọ́ mi, bẹ́ẹ̀ ni.
Kò lè parọ́ fún ìyá ẹ̀ àti àbúrò ìyá Mohbad. Wọ́n pè pé lágbájá wá, bó ṣe ń lọ rèé o. Ṣòdẹ̀ rí àwọn alágbára ló wà ń di kìíní yìí o, ìdá kò jọ ẹ̀ wá kọ́kọ́ bá bàbá ló ń lọ. So bọ́n nítorí ojú kòkòrò tí ìyá yẹn náà ní, ó wá gbà bó ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
Òun ló jẹ́ ń sọ̀rọ̀ kan jọ sí pé mo ní ẹ̀dákẹ́dá tó bá ti ní kọ́kọ́rọ́ ojú kòkòrò lẹ̀kùn ìbànújẹ́ ló máa fi ṣí.
lọ́wọ́,
Ṣòye yín bẹ́yẹn? Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti tajà èèpẹ̀, ó máa gbowó òkúta.
Ó di dandan.
Ṣòye yín? Ṣé ẹni kò sí ohun tuntun lábẹ́ ọ̀run mọ́. Tó o bá rò pé bóyá o mọ̀rọ̀ sọ, rántí ẹni tó mọ̀ gbọ́ o. Tó o bá rò pé o mọ̀ kankan fi pamọ́, àwọn kan gan wà tó mọ̀ ọ́ wá. Kò sí ohun tuntun, àṣírí àwọn people wọn yóò bò. Popsi mi sọ̀rọ̀ kan, ó níbi tí màá ti mọ̀ pé kò sí àṣepamọ́. Ó ní àwọn àjẹ́ máa lọ ṣe ìpàdé ní ojú òfurufú. Ó ní kójú tó mọ́, ó ní àwọn ará ayé á ti sọ pé ẹ lọ sórí tàbí báyìí báyìí, ẹ lọ gbàdúrà síbẹ̀, ẹ lọ ṣe kíní kan síbẹ̀, torí àwọn so kílẹ̀ wa ń sọ fún wa. Wọn bá ti má ṣe é, wọn bá ti má pa ọmọ yẹn. Ṣé rí ọ̀rọ̀ tó wà lè máa ń sọ, kò ń ṣe Wùmí ni everybody ń bá jà, ìjọba là ń bá jà gbogbo tó ń lọ yìí. Ìjọba, who is Wùmí? Who is Wùmí family? They are nowhere to be found, they are nobody. But ọba yẹn ti wò ó pé, ah, ọ̀rọ̀ yìí ti dé ẹ̀, ok, jẹ́ kó kúkú lo ọ́fíìsì òun. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn people wọn, cultism gbogbo wọn àti Sanwó-Olú àti gbogbo ẹ̀, they are all caught. Ọlọ́run gbọ́, gbogbo wọn lọ́jọ́ wọn ti jọ jẹ lérewé, wọn ti jọ wọn láti bo àṣírí ara wọn. Wọn á wò pé ìgbà tó pọ̀ máa wo wọn gbúdọ̀ pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá ti wà nínú ẹgbẹ́ wọn, tẹ́ ẹ̀ bá ti ṣe nǹkan kan, ọ̀gbẹ̀rì níyìn nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tó kàn wọ́n, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ẹni tí, ṣùgbọ́n ilé máa bu wọn lọ́wọ́. Ìdí tó máa fi bu wọn lọ́wọ́ pọ̀ gan. Number one, the world has been computerized and digital. Gbogbo nǹkan tẹ́ ń ṣe ní those days yẹn ò lè ṣe mọ́, kò ṣeé ṣe mọ́. Àwọn ojú ti là, àwọn èèyàn ti gbọ́. Ok, mo sọ kíní kan fọmọ mi, ẹni kí ló ṣe? Ó kàn gbé fóònù wá bá mi ló dájú oní yùrọ̀ kó gọ́gù ẹ̀ kí á ní mo yá tètè follow nǹkan tó sọ. Nígbà tí mo pọ̀ tọ́ nǹkan tó sọ bọ̀, láyé àtijọ́ kò sí yẹn mọ́. Nǹkan tó bá ti sọ fún wa là ń kó jẹ. Gbogbo nǹkan tó bá ti sọ fún wa là ń kó jẹ bọ̀. Ó yẹ káwọn náà wà gbọ́n sí pé gbogbo nǹkan ti yí padà. Nígbà tẹ lọ ń purọ́ pé autopsy tẹ ṣe pé there is nothing ascertain, tẹ lè sọ pé nǹkan báyìí ló ṣe. Everybody yá gọ́gùn ẹ̀, àṣẹ tó kù bá kú 20 years gan, wọ́n sì máa mọ cause of death.
Wọ́n máa ń mọ̀, bẹ́ẹ̀ ni sà.
So báwo ló 20 years, báwo lẹ́yìn wá ti ń sọ fún wa pé òkúkú within 9 days? Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀ sí gbogbo wa láti ẹ̀ lọ bá medical doctor, láti ẹ̀ lọ ti mọ̀ pé rọ́lá àwọn pípù wọ̀nyí pa, ṣé kò yẹ kójú tì wọ́n ni? Tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Ó yé wa sà.
Ṣé wá ní títa àwọn ọlọ́pàá yẹn, mo ti sọ̀rọ̀ kan ṣáájú, wọn ò ń ṣèyàn tó yẹ kéèyàn jírí. Tó bá lẹ́bí mi tó ń ṣe ọlọ́pàá, máa sá fún un, torí iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Ọlọ́pàá kí wọ́n tó lè wá sọ fọlọ́pàá pé wọ́n wá kíníkan kíníkan síbẹ̀, èyí tí ò bá fi á kúrò ń bẹ̀ ni. Iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Bọ̀ṣẹ́ rí Wùmí, ẹ lọ kọ́ déètì èní sílẹ̀, kò lè jèrè láyé, kò lè jèrè lọ́run mọ́.
Àmín.
Because kò lè jèrè láyé. Ẹ wo gbogbo narrative tán ṣe mo ṣe gbé gbogbo ẹ lórí bàbá yẹn. Ok, kí Kàrímọ́ tó lè jáde síta, ẹ jẹ́ ká sọ tòótọ́, ó tó lè wá máa apologize online fún bàbá yẹn. Ó mọ̀ pé ah, òun ti ṣe bàbá yẹn láyé, òun ti parọ́ ayérayé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó máa jẹ̀yà ẹ̀, torí ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jẹ̀yà. Ó kàn wá ṣeé ṣe tó bá lè kúkú jáde, kó kúkú bẹ́ gbogbo ẹ̀ tán, kọ́lọ́n kó sèfún àti family ẹ̀. Gbọ̀ngàn tó máa ń yà mí lẹ́nu ni pé mi ò mọ̀rú ọkọ téèyàn mi máa ń jẹ. Tó bá ṣe mi nírú ọkọ Kàrímọ́ yẹn, kò ní participate o, a máa kó síta bí ọmọjọ́ 8. Ibẹ̀ yẹn kọ́kọ́ ń jẹ́ ká mọ̀ wípé ọkọ tó ní sílé kì í ṣọkọ gidi. Bóyá òun ló ń bọ ni, bóyá òun ló dẹ̀ ṣèwé fún lamẹ́ríkà pé tí tó bá ti sọ, torí tó bá ti ń ṣèwé fún wọn bí wọ́n máa ń lágbára lórí wọn gan. Ẹni fẹ́ kọ́ bá ìwé yẹn jẹ́. Then number two, ó lè wo pé tó bá lọ bá fa wàhálà, kó má gbé child support lóhùn lórí nǹkan tó bá mú ẹ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàá gba child support bọ̀, mo ní jẹ́ kó participate ní ìfù yẹn, torí gbogbo wọn wà clear. Ẹgbẹ́ ọ̀rọ̀ tó sọ náà, ó ní ṣé ẹ̀ mọ adúrú owó tóun ná? Ó ní almost 20,000. Ó ní bóun ṣe dé Nàìjíríà báyìí, lòun lọ sí police station káàkiri, tó lọ ń bribe ọlọ́pàá káàkiri. Ó sọ náà ọ. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ọlọ́pàá ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn ni? Ẹ fẹ́ sọ pé wọn ò mọ̀ ń pa ẹ̀ ní bọ̀, torí pé àwọn alágbára tó wà ń bẹ̀, Sanwó-Olú àti Elégùṣì, wọ́n ti jọ lẹ̀ mọ́ra wọn. Dé àwọn guys tó ń na ọmọ yẹn káàkiri, Sanwó-Olú náà ń ṣiṣẹ́ fún, I mean, Elégùṣì náà ń ṣiṣẹ́ fún. Ṣe bọ́ ọmọ competition ṣó sọ pé òrí ni? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, ikú ilé òun ló pa ọmọ yẹn. Ká ní pé ìyá ọmọ yẹn ò gbàbọ̀dè. Ṣó yẹ yín? Tó ti Wùmí ti mọrú èèyàn tí ìyá ọmọ yẹn jẹ́ láti lẹ̀. Ṣó yẹ yín? Bẹ́ẹ̀ wọ́n ti fi oògùn bá wọn yẹn fa gan gbogbo nǹkan.
Ó yé mi sà.
Ok, tẹ bá gbọ́ case kan tí yẹnu fún un ní 5 million, tí bàbá ẹ̀ lọ́jọ́ ẹ̀kọ́ ló fún un ní 20,000 lẹ́yìn tó tó ẹ̀ dàgbà. Ṣé ẹrù pójú lásán ló fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni? Case kan ṣẹlẹ̀ bí ibà ibẹ̀ lẹ̀rù ẹ̀wò. Ṣe ẹni kọkùnrin máa ṣọ́ obìnrin fẹ́ o, bẹ́ẹ̀ náà dẹ̀ ni kọkùnrin máa ṣọ́ ọkùnrin fẹ́. Case kan ṣẹlẹ̀ bí ibà, ọ̀rẹ́ mi kankan ló ṣẹlẹ̀ sí, mo forúkọ bó láṣìírí. Ìyàwó ẹ̀, ó pàdé èèyàn kan nínú plane gbà tó lọ Nàìjà. Ẹnìyẹn London ló wà. Láti bẹ̀ lọ, ó ṣáà ń ṣe bákan sọ́kọ ẹ̀. Láti bẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ tóbìnrin bá ti ń dálè, wọn ò rí bí àwọn ọkùnrin tó ẹ̀ pàṣẹ máa love ìyàwó wa. Kò love ọkọ ẹ̀ mọ́. Bó ṣe la fọkọ ẹ̀ nìyẹn pé ah, lágbájá ló fẹ́ kíníkan kíníkan. Ó ṣàfẹ́ máa yẹn, ó fi ọkọ ẹ̀ lẹ́pẹ̀lẹ́ ọmọ méjì. Ọ̀rẹ́ mi yẹn wá bẹ̀rẹ̀ sí í tọ́ àwọn ọmọ yẹn nínú snow, nínú gbogbo ẹ̀. Á kó wọn lọ síbi iṣẹ́ ńgbà míì, á sá wá ńgbà míì. Àwọn ọmọ yẹn wá dàgbà. Ńgbà tí máa yẹn wá, tí àwọn yẹn, Ọlọ́run wá ṣe kan, wá ń ṣe IT, ó wá ti rí ṣe. Ìyá wọn tó lọ fẹ́yàn míì, nígbà tó mọ̀ pọ̀ ọmọ yẹn ti rí ṣe, ẹ̀wọ̀n náà tó máa tètè dájọ́ o. Ọkọ mi tó wá lọ fẹ́, ó tún ṣìtì mọ́ máa yẹn náà lára. Máa yẹn wá gbọ́n, wọ́n máa ń pe àwọn kan ní ṣítà ń bíbáyìí, a máa ń pè wọ́n ní ṣítà. Tẹ bá lọ bá wọn pé ìrìn ọkọ yín ò yé yín àbí ìrìn ìyàwó yín ò yé yín, kán bá yín wádìí ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣọ́ wọn, wọ́n á máa tẹ̀lé wọn kiri. Àwọn tó ń gbé lóyìnbó understand pé nǹkan tí mò ń sọ yìí, ibi tó ń lọ, wọ́n á ti wá páàkì sẹ́nu ilé ẹ̀ láàárọ̀, kò ní mọ̀ bó ṣe ń jáde, gbogbo ibi tó ń lọ. Wọ́n á tap fóònù ẹ̀, wọ́n wá tap fóònù woman yẹn, gbogbo èèyàn tó ń pè, everything ní Nàìjíríà. Nígbà tó tún fẹ́ ọkọ mi ni ó kúrò ní Maryland, ó lọ sí Texas. So máa yẹn dẹ̀ mọ̀ pé woman yẹn ti bí ọmọ méjì tẹ́lẹ̀. So ńgbà táwọn ṣítà yẹn wá gbé gbogbo information ẹ̀ tán, get Nàìjíríà, everything tán gbé bá máa yẹn, máa yẹn wá ń play ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ń gbọ́ gbogbo àwọn tó ń pè, àwọn aláàfáà tó ń pè, àwọn aláàfáà tó ń pè. Ẹ̀ sọ pé kí ló sọ fún wọn? Ó ní àwọn ọmọ méjì tó ń bí yẹn, ó ní kán gbà pé bàbá wọn, kó má rántí bàbá wọn mọ́. Ó ní kó má tiẹ̀ rán bàbá yẹn ló dẹ̀ jìyà lé wọn lórí yẹn. Ó dẹ̀ ti lọ fẹ́ ìlú òyìnbó. Mo rò pé obìnrin kan ló máa sábà gbọmọ bọ̀. Woman yìí fi àwọn ọmọ ọkùnrin méjèèjì yẹn lẹ̀, ó lọ fẹ́ yàn mí, ó gbé ẹ tó tún ṣèwé fẹ́ nìyẹn láti Nàìjà, ó gbé wọlé. Ọ̀rẹ́ mi dẹ̀ ní gbogbo nǹkan tó ń fi filẹ̀ ń gbà yẹn, nítorí òun ló ṣèwé fóun. Ó ní kó má sọ pé ìwé lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó kúkú forí tì ọ̀tí tí wọ́n fẹnu ara ẹ̀ sọ pé òun ò ṣe mọ́, pé òun tiẹ̀ like ẹ̀. Ó ní kò tiẹ̀ yẹ kó kọ́kọ́ bounce for odidi 6 months kó tó di pé ó lọ. So kí làwọn afẹ́ sọ ni pé ọkọ tó wà lọ fẹ́ síbòmí yẹn, ó wá pè kan lára àwọn ọmọ wọn yẹn pé ẹ wá, ìyá yín ṣe mọ̀ pé ó ń dálè mọ́ òun. Ìyẹn ní wọ́ kìnnìkan kìnnìkan. Ó ní kó wá gbọ́. Ó wá send gbogbo voice note yẹn, ó send ẹ̀ sọmẹ́ bọ́mọ ṣe send ẹ̀ sí bàbá ẹ̀ pé, "Dad, do you know what my mommy did? You know my mommy call 105." Os bàbá ayé tí wa la fi ń gbọ́ báyìí. Ẹ̀yin rẹ̀, nǹkan tó ṣe Mohbad nìyẹn, nǹkan tó ṣe Mohbad nìyẹn. Kò ń ṣojú lásán nìyẹn fi dí pẹ̀lú ẹ̀. Ṣe ó yẹ yín? Kò not ordinarily bó ṣe ni mọ̀ pọ́nmọ yẹn ti wà ókè, ó jáde fún bọ́ bàbá kẹ̀dẹ̀ rí. Ẹ bá wo lifestyle bàbá àjòsí yẹn, ẹ mọ̀ pé èèyàn kan tí ò lè sọ̀rọ̀ tán ni, ó jẹ́ jù gan. Like nǹkan tí mo sọ, mi ò ní èmi máa tọ́mọdàgbọ́ obìnrin kan sọ pé òun fẹ́ òun bí dáa, àfikún ṣèrè jẹ. Èmi ọmọ Àjàyí, àfikún ṣèrè jẹ. Mo tọ́mọdàgbà fúnra mi, ohun tí mo dẹ̀ tún mọ orú obìnrin tó jẹ́ tó tún ti lọ bímọ síbòmí, àkòsí bóyá fẹ́ rọmọ yẹn mọ́.
Kò sí sójú gbogbo ẹ lọ, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Àmín sà, ẹ ṣeun sà.
Ọlọ́run dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Wọ́n ní nǹkan tá à ń bá lọ, a máa rí justice o.
Àmín, àmín.
100%, torí àwọn èèyàn ò ṣeré rárá.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yín.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín sà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Nípa ọ̀rọ̀ irú ikú wo ló pa Mohbad náà là ń bá bọ̀ láti ẹ̀kan. Ẹ káàsán o látàpá àbí mà.
Ẹ káàsán.
Akínyìn mà.
Ẹ káàsán mà.
Gbogbo ilé ń kíyìn mà o.
Orúkọ ẹ sà, orúkọ mi ní Sadéwùmí lórúkọ mi.
Ẹ káàbọ̀ mà.
Member ni mí. Member yín gidi ni mí. Mo ṣẹ̀ mọ bó ṣe ń ṣe é. Ó pẹ́ tí mo gbọ́ orí YouTube mo ti máa ń wò ó.
Ẹ káàbọ̀ mà.
Mo fẹ́ message kan sí ẹ̀sán. Mo fẹ́ dá sí ètò ní sà.
Ẹ bá wa dá sí mà.
Mo send message kan sí Alhaji.
Alhaji.
Ṣé ẹ rí bàbá Mohbad? Wọ́n gbàdúrà gan òru àná ni mo send message yẹn sí wọn. Ṣé ẹ nígbà tí bàbá yẹn tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú ìyá Mohbad? Ṣé ẹ nígbà tó ti kọ́kọ́ lọ yẹn, àmọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn ti sọ. Bàbá yẹn ti sọ̀rọ̀, ó ti ní nǹkan tó ti ṣe, tó ti sọ tẹ́lẹ̀, tó tún padà, tó tún bá lọ ní àjọṣepọ̀. Ìyẹn gangan ó wà nínú ìṣòro tí bàbá Mohbad ní. Bàbá yẹn á gbàdúrà, á sọ fún sọ́nà lọ́rùn gidi, ó ti ṣẹ̀. Ibi bẹ̀ ọ̀rọ̀ tó ti sọ, ó ti sọ̀rọ̀ òdì. Ọ̀rọ̀ tó sọ yẹn ó wà nínú ogun tó ń ja bàbá yẹn. So ẹ túbọ̀ bá wa sọ fún bàbá yẹn kí Aláàjì bá bàbá yẹn sọ.
Àwọn náà ń gbọ́. Àwọn náà ń gbé tó, àwọn náà ń gbọ́ tó báyìí, wọ́n ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ kán bá ẹ kí bàbá Mohbad ó kúnlẹ̀, ó sọ fún sọ́nà lọ́rùn, ó ti sọ àwọn tí bàbá yẹn, nǹkan tí mò ń sọ yìí, á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lògùn yẹn sọ. Òru àná ni mo send message yẹn sí. Mo kàn wọ́n pé báwọn ṣe fẹ́ ṣe kínní, mo lọ sórí kínní yẹn, mo download rẹ̀, mo ṣáà mo send message yẹn sí Aláàjì nìyẹn. 2 o'clock mo send message yẹn ní àná. So nǹkan tí mo fẹ́ dá sí yẹn, Ọlọ́run á fún wa ṣe, àṣírí wọn máa tú.
Àmín Ọlọ́run.
Nígbà tó ti lè wú òkú, nígbà tó ti lè lọ wú òkú yẹn, a dẹ̀ máa ń lé, a máa ń lágídí lẹ́kìtì o, a máa ń lágídí ibi tá bẹ́ẹ̀ ni, alágídí gan ni o. Ibi tá a bá ti dúró sí, àbí tá a bá rí igi, tá a bá rí igi kìíní yẹn.
A dẹ̀ máa róòtọ́, a máa róòtọ́ lágbọ́rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun sà.
Ẹ ṣe mà.
Ẹ ṣé mà.
Ẹ ṣe sà, ẹ sà.
Hey, ó ga o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti.
Ẹ kúrọ̀lẹ́ látàpá bímọ mi wa.
Àwọn silent washing náà fẹ́ jẹ́ ká gbọ́ sí àwa láti wash láti jẹ́ wọ́n ti dé, wọ́n ti wá ń gba róòlù.
Ẹ dẹ̀ tí wàá wọlé báyìí. Ìyálòde QH tí wàá wọlé báyìí.
Àti wá wọlé o, a máa máa lé sí ànípẹ̀dí lórúkọ Jésù.
Àmín.
Inú mi dùn pa ń lé pé à ń lé sí lójoojúmọ́.
Ìyálòde Great Britain ti wọ orí ètò báyìí.
Ó ga o. Àdùfẹ́, ṣé Àdùfẹ́ ló jáde?
Màá Bẹ́ẹ̀ ni mà.
Àdùfẹ́ láti jọ yìí kí n ṣàtà ó dẹ̀ lọ àdẹ̀gbọ́n kankan.
Ẹ má bínú mà.
Wọ́n ní bóyá ẹ̀gbọ́n Ibrahim tó ń sọ fún ẹ̀yin pé òun fẹ́ fẹ́ ìyàwó ní ọkọ ẹ tètè ya sọ pé ẹ jọ o, ẹ má fi ice current gbé mi ní ìyàwó lọ o, ẹ má fi búrẹ́dì kó mi lọ́bẹ̀ jẹ o.
Ẹ má gbé mi ní gógó.
Ẹ má gbé mi gbogbo ẹjọ́ o, ẹ má fi dọ́là gbé mi níyàwó lọ o, ẹ jọ nítorí Ọlọ́run o. Ṣálàáfíà ní gbogbo ilé
A dúpẹ́ fọlọ́ mà. Yes ma, ẹ ṣé mà.
Ẹ káàbọ̀ padà sí àárín wa o. Mo wá dùn pé ẹ padà wá, ojoojúmọ́ náà là ń béèrè yín.
Yes ma. Ẹ ṣe mà, ẹ ṣe àdúpẹ́ mà, wọ́n jíṣẹ́ mà.
Mo kí gbogbo everybody tó wà lórí platform, àwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún fẹ́ wọlé, àwọn tó ti sọ̀rọ̀ wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí màmá tí Abọ́sẹ̀dé tó ti sọ jáde, àtẹ̀yí tí Wùnmí ti sọ jáde, àti the way tí wọ́n fi sin Mohbad tó ń mú sawdust tó dà sínú pósí ẹ̀. Sawdust tó dà sínú pósí ẹ̀ yẹn, wọ́n fi soak ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni.
Ṣé nǹkan tí mi sọ ìdíyẹ yìí?
Bẹ́ẹ̀ni mà.
Because pósí tó rà fún Mohbad, àwọn kan sọ̀rọ̀ lórí platform wọn, kódà wọ́n ní wọ́n ká ẹsẹ̀ kò sínú ẹ̀ ni. Wọ́n tún ká ẹsẹ̀ kò sínú ẹ̀. Ṣé irú Mohbad yẹn, ṣé kàìsí owó ni? Káṣí sọ pé Davido fún wọn ní 2 million, ṣé Mohbad ò ní ìtọ́jú 2 million lọ ni? Even tó jẹ́ pé ìyàwó ẹ̀ ní gbogbo káàdì, everything wà lọ́wọ́ ẹ̀, kò lè ra pósí tó dáa fún ẹni ẹ̀gbà tó jẹ́ pé kò nífẹ̀ẹ́. Òun ní mission ló ní tó fi wà ń bẹ̀. Yàgò tí mi sọ ìtì ìtọ́rọ̀ èdè bàbá Mohbad ni pé táwọn sọ pé ó slow, kí ẹ pọ́ slow, ẹni òjà ọba ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹ gbàgbé. Ṣé ní bàbá yẹn, gbogbo apá tó ń sà, ṣebí kò ṣáà ní Mohbad adult ni, kò ní fi okùn sí lọ́rùn pé kó máa bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti yẹ yín? Ẹni tó yẹ kó ṣiṣẹ́ yẹn gangan, ó níyà olórí burúkú tóbi, torí pé òun ló ní access jù sí ọmọ yẹn. Tó ti yẹ yín? Òun ló ń wọlé wọn, títorí pé wọ́n wá fún ní ìjẹkújẹ tẹ́pọ̀, òun ló máa pa. Òun ni ò jẹ́ kó sọ̀rọ̀. Ìjẹkújẹ yẹn ló bá dé ọjọ́ tòní. Ṣé wọ́n pé bó ṣe wà yẹn gan, òun kò ní ìgbádùn pẹ̀lú Wùnmí o. Kò ní ìgbádùn pẹ̀lú Wùnmí. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ time kan tí ògo bá jẹ́ ti Ọlọ́run, tó bá tó time kan, ó máa wá ṣe, Wùnmí máa ṣe tó di pé ìyá Mohbad kan máa wá fèsì pé tó bá yẹ pé wọ́n ti fẹ́ pa òun, mo fẹ́ òun fẹ́ kán pa òun, jẹ́ kóun sòótọ́. Ṣé wọn pé irú ọ̀rọ̀ Wùnmí tó ń sọ fún bàbá, tẹ bá sọ̀rọ̀ wọ́n máa pa yín, tẹ bá sọ̀rọ̀ wọ́n máa pa yín, wọ́n máa pa ta ni? Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ gangan nìyẹn. Ẹ má sọ̀rọ̀ o, tẹ bá ti sọ̀rọ̀ wọ́n máa pa yín o, wọ́n máa jẹ yín o. Mo ní ìgbà tẹ́ ẹ̀ kú, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? Ẹ sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Àwọn èèyàn ní ẹ ọmọ kan o, ó ṣe kinní kan, tó bá sọ̀rọ̀ fún màmá ẹ̀, ó máa bànú jẹ́. Ẹ sọ fún màmá ẹ̀ kí inú ẹ̀ bàjẹ́ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sọ fún màmá ẹ̀ nígbà tí wàhálà bá ṣẹlẹ̀. Ẹ tètè sọ fún yẹn sí kínú ẹ̀ bàjẹ́, kó tètè mọ bí tó ń lọ.
Kó wá túnṣe.
Èmi ò kí fọ̀rọ̀ pa nínú àwọn ẹbí mi, wọ́n mọ̀ mi ò ní sọ ọmọ ẹ ń ṣe báyìí, ó lè lọ́mọ ẹ, tètè wájú tó máa gbé gbà. Ẹ ṣe wá sọ ẹgbẹ́ nu yín sọ̀wọ́n àbòsí ní gbogbo ẹ̀. Ìjọ tó bá lọ fẹ̀yìn ẹ̀ tàgbà àmọ́ pọ́njà lè kí ló dé tẹ̀ sọ fún yẹ.
Tọ́mọdé tí ń sọ báyìí, ìyálóde máa gbé plan B jáde.
Yes, ẹ jẹ́ kí inú ìyá ẹ bàjẹ́ now, ó dẹ̀ mọ ibi tó fẹ́ gbọ́rọ̀ ọmọ òun gbà.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ó dá kéèyàn máa ní òótọ́ pa, kò dẹ̀ dá kéèyàn máa ní àtẹnujẹ. Àtẹnujẹ òun ló pa ìyá Mohbad. Àti pé gbà tí ìyá Mohbad padà wọnú ayé Mohbad, ó wá ba ayé ẹ̀ jẹ́.
Ó wá bá yọ ọmọ ẹ̀ jẹ́ ni.
Ó wá ba ayé ọmọ ẹ̀ jẹ́ ní pé gbà tó padà wáyé, ó ti wá tògùn tògùn, ó ti kó ẹ̀yìn wọn, ó ti kọ́ síra.
Síra wọn.
Wùmí náà wá rí pé yẹ ibi tá a máa tó jẹ́ ní a máa ti tó sẹ́yìn, ó tún wọ ara àyà yẹn, wọ́n ti tó gbogbo ẹ̀, wọ́n tó sí ẹ̀yìn. But ọjọ́ kúkúrú, ọjọ́ kúkúrú náà ni wọ́n lọ́jọ́ wọn ní ọjọ́ gúngùn wọ́n ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí pé àní ní justice lórí Mohbad? Irọ́ ni o. A máa gbà.
A máa rí, bẹ́ẹ̀ni.
Wàláì, ẹ kọ sílẹ̀ kẹtùntún kọ. Wọ́n máa justice yẹn, a máa gbà á. Ṣé àwọn ọlọ́pàá sọ pé wọ́n kí wa pé à ń ṣe iṣẹ́ takuntakun? Onírọ́ ni gbogbo wọn. Gbogbo nǹkan tá à ń sọ fún wọn, ó ń wọ̀ wọ́n lákínyẹmí ara ni. Àwọn òde sí lẹ́kọ̀ọ́. Àwa ní ibi tá a ti máa gbé òun sáfẹ́fẹ́. Tó ti yẹ yín sí?
Bẹ́ẹ̀ni mà.
Tó bàbá Mohbad ò ní ọmọ, kò ní ẹ, kò ní bàbá Mohbad ò lè jà, ṣùgbọ́n lábúrò tó gbójú dáadáa ò lè jà, tó ló bá àbúrò tó máa gbèjà ẹ̀ tí wọ́n là wá táwa wà ní diaspora. A máa gbé ẹnu wa sí òkè, wọn ò dẹ̀ lè pohùn wọn wa lẹ́nu torí wọn pohùn agogo lẹ́nu. Irọ́ ni ó ṣe wọ̀. Wọn kàn tí mi sọ ìtìyẹ yìí.
Àgbọ́yé mà.
Gbogbo wọn àti ọlọ́pàá àti gbogbo wọn, orí wọn ti gbálẹ̀, wọ́n jó tàlàsó lórí wọn.
Ìyálóde gbogbo Great Britain.
Bẹ́ẹ̀ni, tí wọ́n bá jó tàlàsó lórí wọn, gbogbo ọ̀nà tí wọ́n lè gbà mú tó lè gbà ṣe gbogbo ẹjọ́, gbogbo ẹ̀ lórí ló Nílẹ̀ yìí, ó simple, ó simple, ó simple. Èèyàn lásán gan ó lè fún wọn ní plan ibi tó wọ́n ṣe máa ṣe gbogbo nǹkan tó máa ṣe. Wọ́n dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe, torí pé tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe ni wọ́n máa ṣe. Ọlẹ́nìkan ló jókòó lé. Gbogbo ẹni tó jókòó lé, ah, ẹ̀gún ló máa gún wọn.
Àmín, àmín, Àmín.
Gún wọn ní ìdí. Lọ́dọ̀ náà làwọn ogun ọ̀run máa fi gún wọn ní ìdí.
Àmín Ọlọ́run.
Wọ́n máa fi gún wọn ní ojú papọ̀ ni, àti àwọn ọmọ wọn àti gbogbo ìdílé wọn. Ẹ kì í fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun mà.
Ọmọ yìí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú.
Hello.
Látàpá bí, ẹ̀ka alẹ́ mà.
Ẹ̀kalẹ̀ ayé bọ̀bọ̀, mo kí n sà.
Ìyálọ́jà QH wọlé báyìí.
Àwa nìyẹn, báríkà Jímọ̀ o.
Ìyálóde Great Britain, wọ́n kúrò níbẹ̀, ìyálọ́jà wa wọlé.
Aláàjì.
Ẹ káàbọ̀.
Ẹ lẹ́sà. Adúfẹ́, ẹ káàbọ̀ o. Ọlọ́run á máa tó àṣìṣe gbogbo wa o.
Àmín Ọlọ́run, àmín mà.
Ẹ lẹ́ Ayé bọ̀bọ̀, mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ọmọ kan mú kinní yìí láàárín ni ibẹ̀, inú mi dùn pé mo wọlé náà.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun mà.
So mi mọ kókó nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ kókó kan tá à ń bá bọ̀, bó tẹ̀ ṣe pé ètò ti ń parí lọ náà ni pé irú ikú wo ló pa Mohbad ní ohun tá a gbé yẹ̀wò. Látàrí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò dẹ̀ náà ni pé Wùmí fìgbà kan sọ rí wípé ọ̀bẹ ni wọ́n fi gún Mohbad pa. Bẹ́ẹ̀ náà ni Abọ́sẹ̀dé tó jẹ́ ìyá Mohbad náà sọ nínú ọ̀rọ̀ rí pé Josie ló rán Prime Boy láti fi ọ̀bẹ gún Mohbad pa. Ọ̀rọ̀ ọ̀bẹ ọ̀bẹ jáde nínú ọ̀rọ̀ àwọn méjèèjì. Àwọn kan tí à ń gbé yẹ̀wò nìyẹn mà.
Ok, ẹ ṣé gan ayé bọ̀bọ̀, mo dúpẹ́.
Yes ma.
Ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀, ṣé tẹ́ bá rántí gbà kan mo pè, mo sọ kò tiẹ̀ ṣe nǹkan tó bò lórí Kẹ́mi Talks lórí YouTube, Kẹ́mi Olúnlọ́yọ̀. Àwọn kan á ní àròwéré ní ó mu gbó, ó ń ṣe gbá. Ẹni tó practice nílùú òyìnbó tó ti yẹ ibẹ̀ ti gba mí, ẹni tí ayé ò bá ti like, wọn ò like ẹ̀ nìyẹn. Then ìlú wa, sentiment máa ń pọ̀ gan àtọ́jú ayé. Ẹni for her to have practice ní USA, ah, ẹ gbàgbé, ṣó ti yé yìí? Ṣùgbọ́n ìyẹn kọ́ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n kọ́kọ́ ni mo fẹ́ sọ.
Àgbọ́yé mà.
Ó ti sọ, ó ní wọ́n ti ṣe kíní, onírọ́ náà ń pa pé wọ́n gbé kíní kan lọ sí ìlú igbá àwọn òkúkú bàbá Jásùn. Ó ní Mohbad was stabbed.
Àrò ọ̀rọ̀ náà lẹ́ ń sọ. Ẹ sọ pé kí oṣù gẹ́gẹ́ lẹ fẹ́ sọ, ọ̀rọ̀ náà lẹ́ ń sọ mà. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé Mohbad was stabbed.
Ẹ pé jẹ́ ọ̀rọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀, èmi ń sọ wípé àwọn tó ń sọ pé wèrè ni wọ́n má dá lóhùn kọ̀ọ̀kan, ìyẹn àwọn yẹn lèmi ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ korò ni.
Pé because ẹni yìí ó ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n á ti test ẹ̀ fún gbogbo nǹkan kó tó di pé ó lè ṣiṣẹ́, kó tó jẹ́ pé ó lè jẹ́ kó máa represent wọn. Ṣé ẹ get mi? Ó ti sọ ó ní wọ́n ṣe, ó lóun rí result, ó ní wọ́n ti ṣe test yẹn, ó ní Mohbad was stabbed.
Àgbọ́yé mà. Stabbed.
Ó ní there was a fight nínú ilé yẹn. Nǹkan yìí ló jẹ́ wípé ìyá Mohbad náà mọ̀ àyídà kó yẹ pé ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ó kọsẹ̀ bá wọn ọ̀ wọ́n pè é, but one reason, one way or the other, ó mọ̀ sí kinní yìí. Àdúrà mọ̀, cover ẹ̀ ni. Ṣó ti yé yín? Ó sọ to the extent pé ta ló ju ìgò lórí stairs?
Check.
Wọ́n náà jùgò ẹ̀ pé lórí pé then broken rail yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀? We have enough evidences jẹ́ pé àwọn ọlọ́pàá wọn kàn fi ọwọ́ bo kíní. Ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ ni pé ńgbà tó bá di pé ìkọ̀ọ̀kan nu wọn, àjálù burúkú ń jálù, ìgbà yẹn lóníkálùkù wọn máa níwò bóyá kí n kúkú resign àbí kẹ́ jẹ́ kí n ṣiṣẹ́, àbí kẹ́ jẹ́ kí n ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe.
Àmín Ọlọ́run.
Ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ yẹn lọ tó máa ṣẹlẹ̀ sí wọn.
Ọ̀rọ̀ yìí lọ. Àmín, àmín.
Ara ò ní rokun wọn, ara ò ní ro adìyẹ wọn.
Àmín.
Then mummy tí ó sọ̀rọ̀ kí ó dà pé àwọn náà ni mo bá, àbí máa ń kàn báyìí ni mo bá bẹ̀ tí wọ́n máa yẹn mú máa yẹn sọ̀rọ̀ yìí pé àwọn rí nǹkan kan táwọn sọ fún Aláàjì. Tẹ́ bá rántí pé mo ti sọ ń gbà kan wípé bàbá Mohbad, wọ́n bínú kan sí Mohbad, bóyá lẹ́yìn tó lórí burúkú yìí náà dé, ṣóyè yín? So ọ̀ bóyá ibi tí wọ́n ṣe tí ìyá oníkòkò tó ṣe ẹ̀fún yẹn dé, so bóyá kinní yẹn ó ju bàbá Mohbad gan tó wọ́n fi ìtara sọ̀rọ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé a kàn sọ ni o, áńgẹ́lì
Òbí tó bá da, áńgẹ́lì la jẹ́ fáwọn ọmọ yìí. Umbrella la jẹ́ fún wọn. Ó dàbí pé ìgbà yẹn ni umbrella yẹn ti ṣí kúrò lórí Mohbad. Ṣé ó yẹ yín? Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Nǹkan tí mọ́mì yìí sọ, mo fẹ́ kí lẹ́yìn ni. Torí èmi náà ti sọ similar thing bẹ́ẹ̀ yẹn rí.
Látàrí inú tí bàbá Mohbad bí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí àwọn náà mọ̀ pọ́n máa ń gbọ́ kínní wa kọ́ lọ wò kán wá ní Ọlọ́run ó darí inú yẹn bí wọn. Wọ́n ti wá ṣe ọ̀rọ̀ yẹn sọ ọ̀ọ́kọ́ pé àdàbí wọ́n wé ọ̀dì ọ̀dà mi mọ̀. Èmi ò rí vision wọ́n bẹ́ẹ̀ yẹn ni pé kókò fẹ́ kí màmá tó ní àwọn rí vision yẹn lẹ́yìn ni. Mo ti sọ lórí kinní bíi few weeks ago, tó yẹ yín.
Ẹ ṣeun ma.
So ìgbà yẹn, because òbí ò gbọ́dọ̀ bínú sí ọmọ, pápá òbí tó bá ń ṣe dáadáa. Èmi máa ń sọ fún àwọn ọmọ mi o pé no, ẹ bá ṣe nǹkan báyìí, mo wá fi hàn wọ́n pé don't do this o. Inú Bíbélì gan, inú Quran gan sọ òbí ẹni Ọlọ́run ẹni ni. Tó ti yé yín? So bàbá yẹn, kíní yẹn dùn wọ́n.
Ẹ ṣeun ma.
Ó lè pé ńgbà tó padà díẹ̀ pé ah, because bàbá sọ́ngbà kan pé Mohbad ó ṣe 500 sí yẹ, ó ṣe 20,000 sí àwọn. Bàbá yẹn ò rí pé Mohbad wọn mọ bó ṣe tó. Bẹ̀tẹ̀ gbogbo ohun tó ń ṣe fún wọn, bàbá yẹn ń fi ìdùnnú, wọ́n fi ìtẹ́lọ́rùn, wọ́n fi ń gbà á lọ́wọ́ ẹ̀. Tó ti yé yín?
Àgbọ́yé mà.
Bẹ̀tìgbà tí bàbá yẹn wá rí gbogbo àwọn nǹkan yẹn, bóyá ọba sọ̀rọ̀ ṣé rí tọrọ ti koro ọdún yẹn gan lè bí wọ́n nú láti ní appointment pa fẹ́ lọ rí ọba. Ó wá dé òkèrò lẹ́yìn, ó ṣe gbogbo ẹ̀ pé ìwọ ọmọ yìí kọ̀ọ̀kan. So bàbá yẹn lè sọ̀rọ̀ bínú àbí kàn pé àdàbí kan, umbrella yẹn bó ṣe ṣí, ó wá fún àwọn wèrè yìí oníkòkò àti bọ́sẹ̀, ó kàn fún wọn ní chance ní ibi tó ti ṣẹlẹ̀ tó.
Ẹ ṣeun ma.
Àdúrà àánú náà kó pọ̀ nínú àdúrà bàbá Mohbad, kọ́lọ́hún kó fi àánú kó fàánú gbà wá.
Ma.
Bẹ̀tà máa rí ìdájọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, ma. Àmín Ọlọ́run mà.
Mo gbàdúrà fún everybody, Ọlọ́run adéṣẹ́ wa ládé.
Àmín, àmín Ọlọ́run mà. Ẹ ṣeun mà.
Àkúpalẹ̀mọ́ weekend, alájẹ ẹlẹ́sà o.
Yes ma. Ìyálọ́jà QH, ẹ ṣeun mà.
Àwa nìyẹn, ó dàbọ̀ sà.
Yes ma.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ó ga òun atẹ́nujẹ́.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àgbà yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi.
Hello. Gbogbo lè ń kí yín mà. Yes ma. Yes ma.
Mo kí Àdùfẹ́ Akéwì. Ẹ máa káàbọ̀, ẹ káàbọ̀, welcome back from your trip.
Yes ma.
Ìyálóde Amẹ́ríkà ló wọlé báyìí nígbà tí ìyálọ́jà kò lórí ètò, ìyálóde Amẹ́ríkà náà wà wọlé.
Ẹ Aláàjì nǹkan ayé gbàngbà.
Alhaji kú wà pẹ̀lú wa lórí ètò.
Wọ́n wà lálàáfíà.
Wọ́n wà pẹ̀lú wa níbi. Ẹ mọ̀ pé apẹ́ká tó wọlé ètò látàrí pé àwọn tán wá látòrílẹ̀-èdè Nàìjíríà láti pé ìpàdé láti àárọ̀, ìyẹn ni pé wọ́n á ti àwa síwájú.
Darí òkè wọ́n ṣe wọ́n kò pàdé, gbogbo ẹ̀ ló máa yọrí sí.
Àmín Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ṣé níbi tẹ́mi fẹ́ darí ọ̀rọ̀ tèmi sí?
Ok ma.
Ọ̀rọ̀ lórí Aláàjì fúnra wọn náà ni.
Ok.
Aláàjì láti wà very careful pẹ̀lú gbogbo àwọn tó náà wá láti Nàìjíríà tó wá ń ṣe meeting pẹ̀lú wọn yìí. Ṣọ́rọ̀ mi yé yín?
A wà careful ma.
Ojúlala kan fi ń ṣọ́rí o. Ọlọ́run adáàbò ẹ̀bùn wá o.
Hello ma, fún hello ma, fún àǹfààní àtàwọn tó ń gbọ́ wa mà. A wà careful ma, àwọn tó ń mọ̀ wá rí là ń gbà lálejò, kì í ṣe pé ojú tá a mọ̀ rí àbí wọ́n kàn pé páwọn ń bọ̀ là ń gbà lálejò mà. Àwọn tá a jọ mọ́ra rí látọjọ́ tó ti pẹ́ ni à ń gbà lálejò mà.
Ṣe àdá fún yẹn Torí Ọlọ́run adáàbò ẹ̀bùn gbogbo wa o.
Àmín Ọlọ́run.
Àmín ma.
Iṣẹ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run ní kárí lórí. Ṣe lọ́rọ̀ ọlọ́pàá tẹ̀ ń sọ nípa wọn? Ọlọ́pàá ti fail everybody. Tó bá jẹ́ pé ọlọ́pàá tètè mú iṣẹ́ ọmọ yẹn lókùnkúndùn, ó ṣeé ṣe kó má sí justice of Mohbad.
Níṣẹ́ ni.
Ọmọ yìí ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Kò lè dájàjà yẹn fún ẹ. Ó dẹ̀ believe pé ọlọ́pàá lòun gbọ́dọ̀ sátọ̀. Ó sátọ̀ ọlọ́pàá sáfẹ́ ní kò gbìyànjú tó ni. Ọmọ yẹn gbìyànjú tó sátọ̀ ọlọ́pàá bọ̀, nítorí ibi tí fásitì kìíní yẹn ṣe wá, kò sí ohun tí ọmọ yẹn lè ṣe. And mo dẹ̀ ń sọ̀rọ̀ kan, mi ìdẹ̀ yẹn máa sọ lórí rédíò pé ṣé rí ẹni tó bá ń díjú pẹ̀lú èèyàn pẹ̀lú ojúfo, òun lèèyàn ń ṣẹ́gun ẹ o. Kì í ṣe ẹni tó ń lo oògùn. Lábẹ́ ó máa jẹ́ ní ọ̀rọ̀ sísọ. Bẹ́ẹ̀ni, Mohbad, Wùmí ti parí iṣẹ́ Mohbad láti ilẹ̀. Wùmí nìkan dẹ̀ kọ́ ló dá ṣiṣẹ́ yẹn. Mo fẹ́ kí gbogbo yín mú kinní ẹ̀dá. Wùmí ò dá ṣe iṣẹ́ yẹn.
A kàn ń wò pé Wùmí, Wùmí, Wùmí nìkan kan. Ókè, báwo ni àbúrò nígbà tó bá sọ pé Naira Marley bá sọ wípé òun send owó
Owó Mohbad sí ìyá Wùmí.
Àbúrò ìyá Wùmí sí àbúrò ìyá Wùmí. Mo rántí dáadáa wípé wọ́n ní Naira Marley sọ bẹ́ẹ̀ wípé ó pe bàbá ẹ̀, bàbá ẹ̀ ló sọ̀rọ̀ pé ó sọ wípé owó iṣẹ́ tọ́mọ ẹ̀ ń ṣe, pé account ìyá Wùmí àti àbúrò ìyá Wùmí ni owó iṣẹ́ ọmọ wọn ń lọ, pé kó wo ibẹ̀ yẹn dáadáa. Sọ̀rọ̀ mi ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
Àgbọ́yé, mummy.
So ẹ wo irú bíbẹ̀ yẹn, ẹ ti rí wípé Wùmí nìkan kọ́ ló dá ṣe iṣẹ́ yẹn, pé àdájọ́ ọwọ́ náà dá lọ́mọ yẹn lórí. Wọ́n dẹ̀ rí wípé ọmọ tó lóògùn, ọmọ tó wà formidable ni. Ṣé ní ká bá kàn blame ọmọ yìí, màá fẹ́ ká wò díẹ̀, ká blame ẹ̀ little. Òun náà ti kọ́ nínú orin, ó ní tóun bá lọ tán, ó láwọn èèyàn máa sọ right òun, ó máa sọ wrong òun nígbà tóun bá lie down sílẹ̀, tóun ò lè ṣe nǹkan kan mọ́. Gbogbo tó ṣẹlẹ̀ sọmọ yìí ló ti fi sọ ọ̀rọ̀ fún wa, but torí lyrics àti music tó wà níbẹ̀, a listen sí then. Ta ló fẹ́ rò pé ọmọ 27 years máa
Àbí?
Ta ló fẹ́ rò wípé wọ́n máa bá gbógun dójú ikú? Kò sí débi pé èèyàn máa wo. Òkè, ẹjẹ́ tún bọ́ọ̀sì brain. Ẹ wo last video tó ṣe, ẹ wo last video wèrè kan tó ṣe tí wọ́n ti là á ní chest. Ẹ bá wo fídíò yìí tó ti gbé heart dání. Ẹ rántí pé wọ́n lù ú, wọ́n lù ú, lù ú, lù ú, lù ú nínú yàrá kan. Ó sáré sáré wọ yàrá yẹn. Ó wá nà ó, nà ó, nà ó, wọ́n pápá, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n stab ẹ̀. So ọ̀rọ̀ ọmọ yẹn gan, Ọlọ́run nìkan tó ṣẹ̀dá gbogbo, tó ṣẹ̀dá ẹ̀, tó ṣẹ̀dá gbogbo wa Ìrìnàjò ẹ̀yẹ.
nìkan ló yé.
Ṣùgbọ́n èmi wá ń bẹ Ọlọ́run fún àdúrà tí máa ń gbà fún mi pé tó bá ní ẹ̀ṣẹ̀ tọmọ yẹn kàn ṣẹ̀ àbí ohun tó tọwọ́ bọ̀, Ọlọ́run ṣàforíjì fún Ó jẹ́ ká rí justice nígbà.
Àmín, àmín mà. Àmín mà.
Then to the father, bàbá ẹ̀ náà, èèyàn ò lè bínú títí kó ní kíkú pa ọmọ òun. Eré bẹ́ẹ̀dúnlẹ̀ ó dọ̀lẹ́ ni o, ẹ̀dùn ò ń ṣọ̀lẹ́ o. Mo sọ, ẹ rántí pé bàbá ẹ̀ sọ wípé nígbà tó ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ó lóun lọ mú ọmọ òun, òun mú wá sí somewhere.
Kúrò ní
Ó lóun mú òun fúnra rẹ̀. Ìjọ́ kejì ló fún Wùmí ní àdírẹ́sì, ló pe Wùmí, ló sọ ibi tóun wà fún. Nígbà tí Wùmí àtàwọn èèyàn ẹ̀dẹ̀ ti rí pé ó dàbí pé bàbá ẹ̀ yìí ó máa rí, ó máa rọ́mọ yìí jágbà, wọ́n kẹ̀yìn wọn síra, wọ́n kẹ̀yìn wọn síra ni o. Ẹ bá lọ wo àwọn interview kan tí Mohbad ṣe, Mohbad ní respect fún bàbá ẹ̀, ó dẹ̀ love bàbá ẹ̀ gan. Ó love bàbá ẹ̀ gan, ó dẹ̀ ní respect fún bàbá ẹ̀, ó dẹ̀ ní fear fún bàbá ẹ̀. But Ọlọ́run má jẹ́ kó lórí burúkú ìyá bíyàn.
Àmín.
Nígbà tó hàn ti rí bàbá ẹ̀ mú, mo rí ìyá ẹ̀ mú. Ẹ dẹ̀ mọ̀ wípé ìyá ní ara ọmọ, ìyá ní ara ọmọ. Ṣé ìyá tó gbọ́mọ sínú fóṣù 9 tó bí ọmọ, ọmú tí àwọn tọmọ máa ń mu nígbà ìyá wa tá a máa ń wojú ara wa yìí, ó ní message tájọ máa ń pàṣẹ síra wa. Àyà, yes, tí ọmọ bá wà ní kókó tó mú yàn nígbà àyà yẹn tí yẹn ń wò ó, ní message, eye contact message tí ìyá àtọmọ máa ń pass. So love ìyá yẹn kò tó ti bàbá. Love ìyá, bàbá ń bọ̀ lẹ́yìn ẹni o. Ó ju ti bàbá.
Ẹ ṣeun ma. Yes ma.
So for him to bring back his mother, ẹ má bínú sí bàbá ẹ, ẹ má dẹ̀ jẹ́ á sọ̀rọ̀ òdì mọ́ sí di méjì ní tí mo fẹ́ sọ.
Ẹ ṣeun, mummy wa.
Ọlọ́run á wà pẹ̀lú Ọlọ́run á jà fún wa.
Àmín ma. Yes ma.
Ọlọ́run á dúró tì wá o.
Àmín.
Justice for Mohbad is justice
Justice for all. Ẹ ṣeun, mummy wa ma. Yes ma.
Gbogbo olóyè, mo kí gbogbo yín, ó dàbọ̀ for now later.
Ó dàbọ̀ ma.
Ẹ ṣé o, bye sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá.
Wọ́n ti fi ìpè gba gbogbo ètò tán.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alẹ́.
Grandma America, à ń kí yín o.
Àràgbá yàmúyàmú.
Bó ṣe ń wọlé náà là ń rí gbogbo ẹ̀yin tí pè yín ń wọlé pátápátá là ń rí.
Àràgbá yàmúyàmú.
Bí Grandma Great Britain ṣe sọ, wọ́n sọ wípé gbogbo àwọn silent watcher, ó dà pé wọ́n ti ń wọlé, wọ́n ti ń gba ètò mọ́ wa lọ́wọ́ bọ̀. Irọ́ náà wá ní.
Kò lábùkù kò.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ráyè wọlé, à ń padà bọ̀ ní abala kejì. Bí Alhaji Kọ̀rí ṣe máa ń sọ, wọ́n sọ pé ẹ fún wa ní 40 minutes, kò wá ní yẹ̀ lórí tèmi, 40 yẹn náà ní balaji ṣe sọ.
Ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀.
A wà fún yín ní gbogbo ìgbà, a wà pẹ̀lú yín. Mo nílẹ̀ kan sí ká máa kí mummy wa Mrs Ọmọwá láti UK.
Kò ṣe bóyá tó sí tọ́lú tọ́lú tọ́lú.
Ṣe tó yàtọ̀ sí tọ́lù
nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
A ti sọ gbogbo ẹ̀, a ti sọ tiwa, ẹ̀yin náà ti sọ tí àwọn tó kù wálé náà ti sọ látàpá bíi kí Àdùfẹ́ Alóyin ló bó tẹ̀ jẹ́ pé Àdùfẹ́ dókò bẹ́ẹ̀ mi mú kankan bọ̀ o, èmi ti sọ tèmi o, bóyá wọ́n bá Alhaji Quadri mú nǹkan bọ̀.
Ah, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọ́fíìsì bẹ̀yẹn nìyẹn, ẹ bẹ́ẹ̀ mi mú kankan bọ̀ o, bóyá mi náà máa kéwì tèmi lọ́tọ̀ báyìí. Kí Àdùfẹ́ Alóyin lówó. Alhaji Quadri ti ní Àdùfẹ́ òbẹ́ni kankan mú nǹkan bọ̀, Wọ́n kàn san owó dé ni.
bẹ̀rù Ọlọ́run.
So kí Mr Abdullahi Ọ̀túnba kẹ́ ẹ máa gbọ́ o, ọlọ́lórí kẹ́ ẹ má ti fẹ́ yàwó o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí Àdùfẹ́ Alóyin lóhùn ká máa gbàpá mí ká máa dágbére.
Ẹ ṣe adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, gbogbo yín pátápátá la kí pé ẹ ṣe ẹkú ìfẹ́, ìfẹ́ tẹ́ ní sí wa. Elédùn ò ní fọwọ́ bàjẹ́ kan òun àwa ní yàrá wa lágbára Ọlọ́run, àní dìde ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni láṣẹ Ọlọ́run. Tó kó tó dìgbà táwọn tún máa padà dé lórí ètò kejì, èmi tí yín tòótọ́, mo kí yín pé ẹ ṣe ẹkú ètò. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn. Ó di ire o.
Apá mi làwọn àgbà lọlé. Mo máa ń sọ wípé ilẹ̀ òní ṣú, inú ọ̀la ń dùn, ọ̀la ti gbàgbé pé ilẹ̀ ọ̀la náà máa ṣú. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀wọ̀. Bí mo ṣe sọ wípé mo jókòó fún ọ̀gá wa iléeṣẹ́ yìí ní Alhaji Quadri Hamza Apábílà mọ̀ kí wàá pé ire o, ire kàbìtì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.